Ó yá gbégbé, bẹ̀rẹ̀ gbégbé, Mariale. Ẹlẹ́rù ní ó gbé o nígboro ayé o. Àti àṣẹ yìí sí o, ìyún adé. Bẹ̀rẹ̀ kó gbé, àbí kò ṣe é gbé ni o. Ó yá gbégbé,
MSP on the mix, baby.
Má gbé má gbé òwe, kìnìyẹn rí táyà kò ṣe gbé. Má gbé má gbé òlélẹ̀. Mo ní má gbé má gbé òwe, kìnìyẹn rí táyà kò ṣe gbé. Bóyá love me, love me, love me, love me, baby, yo. Be my appetizer, Tabati Joanna extravaganza.
Mo mọ̀ pé àwọn boys wọn ò ní gbàgbé experience wedding wa ní rush. Wọn ò fẹ́ kúrò reception yẹn. Nǹkan tó ṣe mí ọ̀sẹ̀. Inú ń kún mi látàárọ̀.
Bóyá torí ò tí ì ráyè jókòó jẹun látàárọ̀ ni inú ẹ̀ ṣe dàrú.
You know what's taking me 24.
Pẹ̀lẹ́. Hello, Brenda. Hey, oh, má worry, má worry, má bá ẹ tọ́jú ẹ. Má bá tọ́jú ẹ, inú mọ́tò ló wà. Okay. All right, all right.
I kind of feel better now.
Oh, that's good.
Okay.
Baby, mo fẹ́ sáré lọ mú purse mi nínú mọ́tò.
Yeah, you said so.
Jẹ́ n tètè lọ mú kó tó ṣe tán.
Ó yá gbégbé, bẹ̀rẹ̀ gbégbé, Mariale. Ẹlẹ́rù ní ó gbé o nígboro ayé o. Àti àṣẹ yìí sí o, ìyún adé. Bẹ̀rẹ̀ kó gbé, àbí kò ṣe é gbé ni o.
Ah, who is this?
Deji.
Ah, ah, Iyùn Adé.
Kí ló wá ṣe bí báyìí? Good to see you too.
What's going on?
I'm okay.
Ṣé wọ́n lè lè?
Èmi ni o.
Wow, it's good to see you again.
Yeah. Èmi àtọkọ mi, I just got wedded actually. So èmi àtọkọ mi, hotel yìí láti wá ṣe honeymoon wa.
Really? Wow. Funny enough, ọ̀rẹ́ ti tèmi ló lodge síbí báyìí o. Ó dé láti US, so mo kàn wí pé kí n yọjú sí i.
Oh, okay.
So you mean you are not Miss Iyùnadé any longer?
No, I'm now Mrs. Iyùnadé Thomas.
Oh girl, I understand. Good to see you again anyway.
Good to see you.
Take care. Eh?
All right.
Bobo, add some respect to my name. Kí ló ṣe ẹ́? Mr. Jamal Badmus Thomas. Kí ló ṣe ẹ́? Mr. JBT. Of course, you suppose no. He who finds a wife has found a good thing. You know, I'm not responsible, but to call the level thing you are, but the bossy new one. You know, that's the big deal. Well, you suppose no see my heart, not even my heart, my kidney, my placenta. Deal with her now. Yeah, somebody's in love. I'm in love. I'm in love. I'm one of the happiest man on earth right now. And here comes my queen. Here comes my queen. But what you get padà? Man stop, man stop, man stop, man stop, man stop. What's up, darling? What's up there? Níbo ló ti rí pọ̀ sọ?
Wo backseat ni mo gbàgbé ẹ̀ sí jàre.
Ah, pẹ̀lú gbogbo ẹrù tó wà bẹ́ẹ̀. Ah, kí ló ṣe?
Ó dà pé orí fẹ́ máa fọ́ mi.
Ah, orí fẹ́ máa fọ́ ẹ̀kẹ́.
Yeah.
That should be as a result of stress.
Yeah, I guess so.
Okay, you know what? Ah, ṣé a ní oògùn kankan ní mọ́tò ṣá?
No, mo rò bẹ́ẹ̀.
Okay, tó bá yẹ pé àlògùn kankan, you know what you do for me? You relax. Màá lọ sísàlẹ̀ ńsìn, mo máa lọ béèrè ibi tí mo ti lè rí any good pharmacy.
Okay,
At least at all at all, bóyá kí n rí paracetamol.
Okay, love, please do. Má pẹ́ o.
I'll be back in a jiffy.
Okay, baby.
Yeah. So, baby, baby, baby. Oh, but it's so long. Ah, okay. Sorry. Okay. Better. Oh.
No, omi. Oh, yeah.
Baby.
Yeah?
Mo ti gbàgbé láti sọ fún ẹ.
Kí ni?
Guess ẹni tí mo rí ìgbà tí mo lọ sísàlẹ̀ lọ pick purse mi.
Tani?
My university schoolmate, Deji. In fact, I was so happy to see him.
Ọkùnrin àbọ̀bìnrin?
Baby, mo ní university mate mi Deji, ó dẹ̀ ń béèrè bóyá ọkùnrin ni àbóbìnrin.
Sorry, my bad. Anyways, that aside, it's such a small world. I mean, we could actually meet anywhere. Omi làwọn èèyàn. Anyways, you know what? I think you need to relax. So that's
Yeah, mo ti ń feel better. I think.
Sorry, my bad. Ẹ kó mọ̀ pé omi lèèyàn jàre. It's such a small world. A lè pàdé ara wa at any time. Why don't you just relax properly? Or if you want to take a shower before you sleep. You know what? Relax a bit. You have to watch the shit here, then you.
Yeah, I actually need rest.
Yeah. Ọmọ aláì. If the point gone to my head, say make I deny you. I go tell them say lie, lie, no be lie. And I go spend all my money on you.
On me.
As a couple of millions on you.
On me.
Hey, special type of feeling that I feel when I'm with you. Oh, do mommy anytime where I do with you. Dun, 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 do, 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 do. Hey, I can't let you go. I begin to fall in love. Hey, I begin to fall in love.
Ooh.
I begin to fall in love. This love will be ordinary thing. It's supposed to be one night thing.
Hey.
Got you up for the thing. I no dey come to play no more. I'm gonna da, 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 da. Hold me tight and rub on my chest, baby. Make I feel alright.
Àbí kò ṣe é gbé ni o. Ó yá gbé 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 tìrẹ gbé gbé gbé. Má gbé má gbé òwe kìnìyẹn rí táyà kò ṣe gbé. Má gbé má gbé òlélé. Má gbé má gbé òlélé. Mo ní má gbé má gbé òwe kìnìyẹn rí táyà kò ṣe. Má gbé má gbé òlélé. Má gbé má gbé òlélé. Ìwádìí ìwádìí ṣàmáwòye ìwádìí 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 gbérakàrí ìwádìí ìwádìí o ìwádìí ṣàmáwòye ìwádìí ìwádìí o.
Baby.
Yeah.
Kí ló ṣẹlẹ̀?
Nothing, nothing.
But you're not hard.
That's ó lè jẹ́ pé is as a result of stress, gbogbo planning stress. I mean gbogbo stress ti planning wedding yẹn àti wedding proper ló fa gbogbo stress yẹn, but yeah, I'm have to relax there. I'll come around.
All right, it's fine. It's fine. Bóyá ká relax.
Yeah, that's a good idea.
Yeah, I guess it's the stress, yeah?
Yeah.
Oh, yeah, just relax.
Sure.
Okay. Just
I love you.
I love you too.
Ọkọ ìyàwó, kí ló wá ṣe lọ́fíìsì? Ṣé wọ́n ní mu ti asáré tán nìyẹn ni?
Mo ti resume yẹn. Iṣẹ́ ọjọ́.
Ah, kò tọ́pẹ́ jàre, brother, I will resume kẹ̀.
Mo ti resume o.
Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló tó máa sáré resume?
No, èmi àti ìyá yìí àtijọ́ agree pé ká cut short number of days fún honeymoon wa. Reason being that láàrin lọ́kọ-láya, ojoojúmọ́ ni honeymoon.
Oh yeah, that's true.
Yeah.
So lọ́rọ̀ kan ṣá, o ti padà síbi iṣẹ́ nìyẹn.
Straight up, iṣẹ́ ti bẹ̀rẹ̀ ni ọ́.
Welcome back, bro.
Thanks, bro. Ah, igi yẹn ń bọ̀ lọ.
Mo wá mú nǹkan ní mọ́tò ìwọ tí mo rí náà jẹ́ kí n step forward a bit.
Kò sí wàhálà.
Wàhálà mo ti ní sẹ̀ wá ní gist o.
Àwọn ará ọ́fíìsì mo ti wo.
Ó ga o.
Okay.
Bóyá ìṣẹ̀lẹ̀ nìyẹn o. Sórí ìgbà tí mo kọ́kọ́ rí kìnìún àyà mi já pé ha! Sójú pé máa ń rí nìyẹn. As in Jamal. Jamal.
Alright, má bínú jàre. Kí ló rí? Alright, jàre. Damian, sorry, má bínú. Òun sọ̀rọ̀ nǹkan tẹ́lẹ̀ rẹ̀. So, mo ń gbọ́.
Wait, Jamal. Everything went alright? Like, are you okay?
Yeah, I'm okay, I'm fine.
I'm not sure you are. Because mo notice ẹ pé látìgbà tó ti padà sọ́fíìsì láàárọ̀ yìí, you've been moody. And Jamal tí mo mọ̀ kọ́ lélẹ̀, are you sure you are fine?
Yeah, I mean, I feel bóyá gbogbo àwọn pre-wedding plan stress yẹn, I mean, stress the wedding itself and everything.
Oh.
I feel òun ló yìí tell on me, but tí màá fi rest díẹ̀, I'll come around, trust me.
Then why did you resume to work? Kò yẹ kó padà sí iṣẹ́ àtúnwọ̀n kó ṣe need àti rest now. Wá ti wà nílé, wá ti take enough rest.
Yeah, you're right. Well, I'm just thinking that, I mean, weekend, but the rest the weekend.
Oh, ìyẹn náà wà okay.
Yeah, Yeah.
Mo ṣáà láti rest o. Because ẹ̀mí ṣẹ́gun jẹ̀mí yàn lọ.
Sure. Thanks, man.
Ah, kò sí wàhálà jàre, you're welcome.
Yeah.
So, time ti lọ náà. Jẹ́ ká sáré lọ fún lunch.
Ah, lunch. Ebi o ti pa mí sí, wọ́n dẹ̀ máa lọ, máa catch up later.
Kí ló mean? Ó yẹ kí wọ́n kémi ò ní gbà yẹn náà. Come on, jẹ́ ká lọ fún lunch jàre, wàá máa ṣe every other thing tó bá ti dé. Let's go, let's go, let's go.
Damian. Ah!
Kí ló ṣe ẹ́ náà? Ó dẹ̀ sọ pé everything wà okay.
Baba, Baba, you don't start oh. Baba, you don't start oh.
Come on, let's go jọ, jẹ́ ká lọ jàre.
Ah. Babes, what's going on here? Kí ló ń ṣẹlẹ̀ nílé yìí? Èwo ní gbogbo bálábùlù?
Baby.
Kí ni? Kí ni? Kí ni? Kí ni? Stop! Stop! Kí ló tó fògùn sí mi lọ́wọ́, ṣé mo jẹ́ran ni? Ah. Ah. Stop! Wá.
Dìmú mi now.
Stop! Oh God, babes.
Dìmú mi now.
Dúró ná, dúró ná. Kí ló dé tó tán iná? Ah, ṣebí bright iná wà ń bẹ ọdẹ tán gbogbo náà tó ṣe bálábùlù bí ilé aṣẹ́wó báyìí.
Baby, ṣó fẹ́ pa mí ni?
Dúró ná, jẹ́ kí n lọ tán náà tó bright.
I want you. I miss you. Me.
Wo ẹ dúró náà, dúró, ókè jẹ́ dúró náà, dúró náà.
Dìmú mi now.
O ti ń lọ́sẹ̀ pọ̀.
Baby.
Dúró náà, dúró tó bá ti ń lọ́sẹ̀ pọ̀ báyìí mo mọ̀, dúró náà. Calm down. Okay, ọmọ kan ṣẹlẹ̀ pé dúró náà wò. Ó ti rẹ̀ mí. You understand?
Baby.
But this is what we'll do. Eh? Mo fẹ́ lọ sínú lẹ́sìn, máa freshen up, máa padà. Ah, ah. Dúró náà, dúró náà. Ó ti yé mi, ọmọ kan ṣẹlẹ̀ pé dúró, ọmọ ẹ dúró náà, ọmọ kan ṣẹlẹ̀ pé jẹ́ kí n lọ freshen up torí pé ó ti rẹ̀ mí. Tí mo bá freshen up tán, máa wọ G-string wá bẹ́ẹ̀. Ọmọdé yìí fi mí lẹ̀. Ok, ọmọ kan ṣẹlẹ̀ ni pé dúró náà, dúró náà, dúró náà, dúró náà, dúró náà. Jẹ́ kí n kàn lọ freshen up. Mo promise máa padà wá. Ṣebí kí n wọ G-string, kí n wọ nǹkan tó ní net bíi tiẹ̀ náà ni.
Okay, just me.
Ká máa twerk ẹ. Ó gbọ́n nǹkan ṣe pé ó dà tí bá ti lọ́sìn.
Kiss me, babe.
Mo bọ̀, mo promise pé màá bẹ́ẹ̀ mú dildo wá. Màá bẹ́ẹ̀ mú dildo wá.
Babe, ó ti sú mi. Àtẹ̀kùn, mo ń try, mo ń try, ó kàn ṣe jọ̀bọ̀lọ̀jọ̀bọ̀lọ̀ ni, kò gbéra rárá.
Kò sí bí ó ṣe ní ṣe jọ̀bọ̀lọ̀ jọ̀bọ̀lọ̀ náà. Ah, ó mọ̀ pé kinní náà òun náà lójo ni. Téèyàn bá ti stress ẹ̀ jù, ó máa ṣe jọ̀bọ̀lọ̀ jọ̀bọ̀lọ̀. Ah, ìgbà tó ń ṣe pé there wasn't a time tó yẹ pé Tàǹdí báyìí ló máa ń wà. Tàǹdí gorana tí wọn náà dẹ̀ mọ̀. Ah, wo mo ṣòrí sí àwa la kàn dára wa láàmú. Obviously, nígbà tí mo máa wọlé lé nísìn, I was very tired. I've been mentally stressed látàárọ̀. Mo wọlé nsìn, this thing connects with the brain. It connects with the brain. Tí ọpọlọ bá ti settled, kò sí bóun náà ṣe fẹ́ function. Ó máa ṣe jọ̀bọ̀lọ̀ ni, kò lè lé tàǹdí tọ́pọlọ bá ti function. You know what? Kàn fún ní little time. I know what I have. I know my property. I know my team. You understand? And I know how you operate. Tó bá ti fi mí lẹ́ẹ̀sìn tí mo ti relax tiẹ̀ tí òun náà ti relax, I promise you. By the time tí mo máa fi lè tàǹdí yẹn, wàá kàn rí pé kinní kan máa gún ẹ lẹ́yìn, á máa poke ẹ, á máa poke ẹ lẹ́yìn báyìí. You understand? So
How long? How long do I have to keep trying? How long do I have to keep waiting?
Ah, ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní máa try to máa waiting now? Mo nǹkan tá à ń sọ ìṣẹ̀bálẹ̀ wedding náà ni a lọ sí.
Ó ti sú mi, ó ti sú mi, ó ti débi báyìí. Ah, I don't wait, I don't wait so tey I dey lose weight.
You don reach weight, o ti ń add weight, mama àpọ̀rọ̀ fáwa, o ti ń add weight.
Ó ti sú mi o,
Ìgbà okay, before marriage nǹkan, ṣé mi ò máa tàtẹ̀kọ́lẹ̀, mi ò máa tẹ òdùfà, ṣé kò máa tàǹdí nígbà yẹn?
Eh, but ever since after wedding night wa, àti ṣe now, have we?
Problem sórí gbogbo wàhálà ká tó marry yẹn náà, àṣàì lọ sọ́tún, ṣàì lọ sósì, àwọn kọ̀ọ̀kan tí mo try láti ṣe, gbogbo ẹ̀ kàn jápọ̀ mọ́ra wọn ló ti mess pẹ̀lú brain. You know me now, me abi bado, ó mọ̀, ìwọ náà mọ̀, you understand? Don't worry, we get to that stage. In fact, I'm even guaranteeing you alẹ́ yìí, because bó ṣe wà yìí nsìn, kò kọ gbéra o, gbéra go get them mola, kò ní dá ẹ lóhùn until tá bá relax. Worry, alẹ́ yìí mo promise ẹ, ṣùgbọ́n.
Baby, ṣé o feel pé ká seek for medical attention?
Kí la gbé, kí lọ jù?
I need láti seek for medical advice.
Ẹ má bẹ, kí ló dé? Ẹ má pọn gẹ́gẹ́ lákìsà lérí pé ògbé ṣe jọ̀bọ̀lọ̀. Wá, ìrún ẹ̀ ló ń ṣe jọ̀bọ̀lọ̀, ìrún ẹ̀ ló ń ṣe tàǹdì. Gbogbo ẹ̀ máa ní season. Tó bá ṣe jọ̀bọ̀lọ̀ lẹ́ni, tí wọ́n tó ṣe jọ̀bọ̀lọ̀ lẹ́ni ló máa ṣe tàǹdì lọ́la. Nígbà tó ń ṣe pé èmi wá àṣẹ̀ṣẹ̀ máa tó dùn fànà ọ̀hún.
Ó ti sú mi, ó ti sú mi.
Má jẹ́ kó sú ẹ.
This has been happening from the night of our wedding.
Ó dà, báwo la ṣe fẹ́ lọ rojọ́ yìí? Ṣé èèyàn má tẹ̀ ń gbérú ẹjọ́ báyẹn? Ṣé èèyàn máa gbé lọ sí ọ̀dọ̀ dókítà ni? Báwo lè ṣe lọ ṣàlàyé? Wàá sọ pé èmi o, èmi àti ọkọ mi o.
Ó fún mi ṣe ni.
Ó ṣe jọ̀bọ̀ lọ. Gbogbo
Ó ń fìyà jẹ mí, ó fún mi ṣe ni. Ó ń deny mi.
Look at you. Ò ní lè sọ. Ajé ò ní lè sọ. Wò ó mọ̀ kọ́ yẹn pé má worry. Fún ara ẹ̀, ó máa recuperate. You understand? Ìwọ kan sùn, tó bá fẹ́ sùn sí, kẹ̀yìn sí mi. You understand? Èmi máa lẹ̀ mọ́ ẹtí pẹ́lí látẹ̀yìn. Wàá kàn rí i pé tó bá dọwọ́ olóru dé, ó máa dàbí àlá sí ẹni. Kìíní kan máa tiẹ̀ síwájú. Bẹ́ẹ̀ ni kò fẹ́ tiẹ̀ jábọ́ lórí bẹ́ẹ̀dì.
Hey.
Jásùn.
Ṣé kìí ṣe nǹkan tí wọ́n ti ń bá mi yan ẹja mi lẹ́yìn báyìí?
Ǹjẹ́ ọ̀nà yẹn lẹ́yìn? My friend, tell us. No, turn, turn, turn.
Ọkùn mi ò.
Máa kọlu báyìí fún ẹ. Máa kọlu lábáyìí.
Ti bí lóhùn mi.
Ibi máa wọrí à. Mo yẹn máa wà náà, máa pàdé everything. Máa stress àrẹ. Wọ́n ra àwọn báyìí. You understand? Tó bá yá fún ẹ lọ, máa tiẹ̀ síwájú, máa ti lọ sẹ́yìn. Ó ní ló ṣe jọ̀bọ̀lọ̀, ṣe jọ̀bọ̀lọ̀. Ìgbà ló ṣe pàdé.
Mo ní má gbé má gbé òwe kìnìyàn rí táyà.
Are you for real?
Brenda, ṣé mo lè máa parọ́ fún ẹ ni? You're my childhood friend now. Mo ní láti máa hide nǹkan kan. Ah, ó ti sú mi o.
Iyùn, wo, a máa need láti dá ọgbọ́n sí ni. But ṣó lè ṣe?
Má ṣe.
Wà jẹ́ ìsìnkú fún ẹ.
Ah, já mi, má jẹ́ kí marriage mi bàjẹ́.
A máa wá ṣe báyìí fún. Do you understand?
Ó lè ṣé ògùn máa work.
Ó máa work. Ah! Wo, mo mọ ẹni tí irú ẹ̀ ṣẹlẹ̀ sí, mo mọ̀ ọ́ ni wọ́n sọ fún mi. Nǹkan tó dẹ̀ ṣe nìyẹn, marriage ẹ̀ dẹ̀ work.
Ah, mo ti ready o.
Are you ready?
Ah, mo ti ready.
Let's go ahead then. Let's start it. Come on.
Let's start it o. Ah.
Ò ní jẹ́ kẹ́ni ẹlẹ́ni gbà ṣe mi ṣe.
Mélòó tán wọ́n máa ṣe bẹ́gàbẹ́gà.
Ah, àwọn ọmọ tó wà ń ta yìí.
Mo mọ iye aṣọ bíi tí mo rà náà.
Pẹ̀rẹ̀pẹ̀pẹ̀ Mariale. Ẹlẹ́rù ni ó gbé o nígboro ayé o. Àti àṣẹ yìí sí o, ìyún adé. Bẹ̀rẹ̀ kó gbé àbí kò ṣe é gbé ni o. Má gbé má gbé òwe kìnìyẹn ní táyà kò ṣe gbé. Mo ní má gbé má gbé òwe kìnìyẹn ní táyà kò ṣe. Bóyá love me, love me, love me, love me, baby, yo. Till I lose control. Tease me, tease me, tease me, baby, oh, oh, till I lose control. Fa. Shebi you be my appetizer. Tabati Joanna extravaganza. Kù mí níwájú lẹ́yìn bí aṣọ òfì o. Tó bá dorí ọwọ́ yẹn, ọmọ ló bẹ́ sí o. Pẹ̀rẹ̀pẹ̀pẹ̀ Mariale. Yam pẹpẹ, scatter scatter. Ẹlẹ́rù ni ó gbé o nígboro ayé o. Yam pẹpẹ, scatter scatter. Àti àṣẹ yìí sí o, ìyún adé. Yam pẹpẹ, scatter scatter. Ẹ̀rẹ̀ kó gbé àbí kò ṣe é gbé ni o. Bóyá gbé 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 gbé. Má gbé má gbé òwe kìnìyẹn ní táyà kò ṣe gbé. Má gbé má gbé òlélẹ̀. Má gbé má gbé òlélẹ̀. Má gbé má gbé òwe kìnìyẹn ní táyà kò ṣe. Má gbé má gbé òlélẹ̀. Má gbé má gbé òlélẹ̀.
Baby, mi ò sọ pé nǹkan kan ṣe ẹ́. Mo kàn fẹ́ ká rí doctor fún medical advice ni. Please, just do it for my sake.
Come on, look at you. Ṣé mo kò fine gan ṣá? Ajé, o ti fine jù. What's wrong with you? Eh? It's a blush. It's a blush. Whoa, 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 whoa. Sit, sit, sit.
Àmì jẹ́ kí n wà báyìí, jẹ́ kí n wà báyìí.
Mo fún wà báyìí. Kálí mi rẹ̀ ní kókó lè normal normal. Òdì dá mi lóhùn. Ẹ lójú ayé ẹ̀dẹ̀ rẹ̀. Báyìí tí wọ́n fẹ́ wà báyìí jẹ́ kí èmi náà wà báyìí mi ò ní sọ anything.
Oh.
Àbá sit down, John.
Okay.
Why don't you come this way, come this way. You know what, baby?
Yeah?
Láàrin èmi àti ẹ, láàrin èmi àti ẹ, ó mọ̀ pé bàbá náà machine.
Like, baba dey ratatatatatatatata on a steady. Ah, ah, tó bá jẹ́ tó ní lílá ni ó mọ̀ pé a máa ń lára wa steady. Ibo láti kí ń lára wa? Ṣé inú bedroom ni? Ṣé inú sitting room ni? Kitchen, toilet, compound everywhere bá ti dá. Inú mọ́tò. Ṣé o mọ̀ pé the only place that you propose so far tí a ti ráyè ṣe is Third Mainland Bridge before we got married? Come on. Ká ní pé bí a pé gbogbo eléyìí ò sí ń bẹ̀ beforehand, a sọ pé okay, fine, maybe I have a medical condition. And by so doing, definitely mo máa accept pé ká lọ rí medical doctor. See, that's my point. I mean, as far as I'm concerned, the only thing tí mo need is saying time. Just give me a little time. And don't worry, your baby will come around. All right? Your baby will come around.
Baby, ó ti tó 3 months nísìnyí tá ti ṣe wedding.
Mm? You kidding me?
Of course.
Ah, báyìí tí gbé ṣe rí báyìí. Ah, mo ti love ẹ jù. No, mo ti love ẹ jù. Ah, ah. So 3 months ló ti dà lórí abẹ́ni pé bí i 3 weeks péré láàyè lò. Ah, you see what I'm talking about, baby. Má worry. Hmm? Mo ti gbọ́ nǹkan tó ń sọ and I will definitely make it right. All right?
Very soon nísìnyí, àwọn family ẹ̀ máa máa expect mi pé kí n bímọ. Jọ̀ọ́, ṣé èmi ni mo fẹ́ fúnra mi lóyún ni?
Sorry, àwọn family mi ò pé ni. I mean, sorry I even said that. I mean, kí ló kan family mi pẹ̀lú ìgbà tí ó wù mí láti bímọ? Ṣé family mi ló máa decide ìgbà tí mo máa bẹ̀rẹ̀ sí ní máa bímọ ni? No way.
Ṣé èmi ni mo fẹ́ fúnra mi lóyún ni?
Babes, that decision is between you and I. Àwọn méjì ló máa jọ decide there. So all I'm saying is just give me some time.
Okay, tí àwọn family ò bá decide fún wa, what about your responsibility in our marriage? You're denying me of my rights. I need to feel you like my husband. For crying out loud.
Obìnrin, obìnrin. So nísìnyí, the only responsibility to rántí is, that is the only responsibility you remember.
Yes, sir. I need to feel you.
You need to feel me. Ṣé o kì í feel me tẹ́lẹ̀ ni? Ah ah. Òun sọ sí pé you need to feel me for crying out loud. O rántí bó ṣe máa ń cry out loud. Eh, gbogbo ratata, gbogbo ringing to ẹ. Ọmọ yọ ringing to no fit come for my head. Ah, pè mí lórúkọ bóyá fàmí nírùngbọ̀n. Sọ̀rọ̀ sí mi yẹn níyà o.
That was then, baby. I need to feel you as my husband.
Now, again,
I need you to make me feel like you used to make me feel back then.
like ta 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 ta, like ta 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 ta.
Yes.
Don't worry. Huh? Not worry now. She gave me more promise. Don't worry. This man will come around. Huh? Mm.
Okay, so can I call Dr. Femi? Can book appointment for this weekend?
Ó máa bẹ̀rẹ̀ o. Ẹ̀yin obìnrin pẹ̀lú àṣejù, ó máa bẹ̀rẹ̀. Ah ah. Mo sọ pé mo ti gbọ́, mi ò sọ fún ẹ pé òkè kò pé. I will think about it. That's what I said. Ah, well, no dey push am, abeg. No dey push am. Abeg, abeg.
Why are you like this?
Why am I like how? Why am I like how? Why ebi tí ń pa èmi o? Adarí pọ́n. Ebi tí ń pa mí o. You want to go into the kitchen now? Or you want me to come help you out? Okay, let's go, baby. Let's go, baby. Don't worry. Ringtone. Call that tone. Scream hard. Scream loud. Huh? Shake it, baby. Shake, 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 shake it, baby.
Ẹ káàsán, Uncle Damien.
Kásán Ìyàdé. Ṣé kò sí ó sọ pé ọ̀rọ̀ wà?
Yes, kó má bàa sí náà ni mo ṣe pè yín.
Okay.
Uncle Damien, ẹ jọ̀ọ́, mo need kẹ́ bá mi bá ọ̀rẹ́ yín sọ̀rọ̀. Jamal ò kí ń gbọ́ràn sí mi lẹ́nu. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bá sọ̀rọ̀ because I can't bear it anymore.
Ó sọ ẹ̀. Like, I still don't understand.
I just need you to help me speak with your friend.
What a bitter pill to swallow. Swallow. Pé kíní tí dorí kodò bí àdán.
Jọ̀nà, ṣé nǹkan tí Ìyànadé sọ fún ẹ nìyẹn?
Of course. Tí o bá sọ fún mi, báwo mo fẹ́ mọ nǹkan tó ń ṣe nínú marriage ẹ̀? Then, do you even have to get angry over this? The poor lady is only looking out for a solution.
She's looking out for a solution.
Yes.
Ṣé ìwọ ló máa profound solution sọ̀rọ̀ tó wà nílẹ̀? Are you a doctor?
But ọ̀rẹ́, ṣo fẹ́ gbọ́ tọrọ? If you had agreed to see a doctor with her, There wouldn't have been a reason of her telling me.
Why would I want to see a doctor? Nígbà tí mo mọ̀ pé I'm perfectly fine.
Ọ̀rẹ́, you are not in a position to ascertain that. Ṣo fẹ́ gbọ́? A lè máa bá wa rìn ká má bára wa sòótọ́ ọ̀rọ̀. Before you can confidently say that nothing is wrong with you, o need àti kọ́kọ́ lọ rí doctor.
Okay, Damien, seeing a doctor is not a big deal at all. But you have to believe me when I say I am fine. Nǹkan kò ṣe mí bọ̀bọ̀.
Okay, ọ̀rẹ́, mi ò sọ pé mi ò believe ẹ. But okay, why don't you have it this way? For the sake of peace in your marriage, go with your wife for a medical checkup. It's simple now. Eh?
My love, welcome back. How did your day go?
Stop. My day went well. Do you know what's wrong with you exactly? Kí ló ṣe gangan náà? Oh, now you have the gut to discuss our marital issues with an outsider? Really?
Baby, ojú wo ni Damien di outsider sí wa náà?
And when did I introduce Damien to you as a family member? When?
Baby, since Damien is your friend, I believe he's in the best position to talk to you.
Can you just spare me this? Can you just cut me this? Kí ló ṣe náà? Kí ló ṣe gangan náà? Oh, nísìnyí tí o ti sọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú family wa fún Damien, I want to assure you that this is not going to come out right. Excuse me, excuse me, excuse me.
Ẹ máa gbà mí kì í.
Irọ́ ni o. Nǹkan tó tó yìí ń ṣẹlẹ̀ láàárín ìwà àtọkọ ẹ̀ ẹ̀ẹ́dẹ̀ bù mí gbọ́.
Mọ́mí, mo rò bóyá nǹkan tí èmi àti ẹ̀ máa lè yanjú láàárín ara wa ni o. Àmọ́ ìgbà tí mo rí pé ọ̀rọ̀ yìí ti fẹ́ le ju ẹ̀mí mi lọ, torí ẹ̀ ni mo ní pé kí n wá sọ fún yín, mọ́mí.
Dúró náà. Jọ ń gbà tẹ́yìn méjèèjì ń date. Ṣé ẹ ìgbà tẹ́yìn méjèèjì tẹ́ ń date kẹ́ tó má rí, ṣé ẹ ṣe ni?
Mọ́mí, akúkú ń ṣe, à ń ṣe, but láti ìgbà tí a ti ṣe wedding ni gbogbo everything ti yí padà. Kò ṣí mi láṣọ wò láti ìgbà yẹn títí di ìsín.
Ìgbà tẹ́yìn ń date ẹ̀ ń ṣe. Ìgbà tẹ́ má rí ẹ̀ ń ṣe díẹ̀ wá ṣe mọ́.
Bẹ́ẹ̀ni, a ṣe rárá láti ọjọ́ yẹn títí di ìsín bí mo ṣe ń bá yín sọ, mọ́mí.
Ó lágbára o. Ó lágbára o. Mo mọ nǹkan tí màá ṣe. Mo máa ní láti lọ rí pásítọ̀ mi. Pásítọ̀ báwo? Alàgbà mi, prophet. Alàgbà ìdè mi já Olúwa gbógo fọlẹ̀ lóko Síónì.
Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Sórí, Olúwa ń fún wọn rí. Bólúwa dẹ̀ ṣe ń fún wọn rí bẹ́ẹ̀ lolúwa ń fún wọn tú. Bẹ́ẹ̀ ni mo sọ. Alàgbà ìdè mi já Olúwa gbógo fọlẹ̀ lókè Síónì. Sórí tó bá ti rí àwọn ìránṣẹ́ Ọlọ́run torí wọ́n bá pa, tó bá pa ní orí. Anointing ni.
ó máa ń gbóná gan nìyẹn.
Anointing ni. Tó bá ń wọnú Bible wá rí pé Elisha tọ́nà àwọn kékeré tó kọ́ bá parí gòkè wá, agbára ni. Elisha parí nínú Bible. Agbára ni, agbára iná.
Mọ́mí, ìgbà wo lẹ ń lọ?
I will go and see him tomorrow.
Mọ́mí,
Tí bá ti lọ rí wọn, nǹkan tí wọ́n bá ti sọ, èmi máa bú ẹ gbọ́.
mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, I really appreciate ẹ bá ń gbé ìgbésẹ̀. Ẹ ó ti sú mi, ó ti sú mi.
Má worry. Alàgbà Olúwa gbógo fọlẹ̀ ìdè mi já lókè Síónì.
Kídè mi tiẹ̀ já ní níjọ wọn.
Orin tó máa ń tọ́ láìkí tó máa ń kọ jù. Ìdè mi já, hallelujah, mo délé ayọ̀, ìdè mi já. Páwù!
Àwọn àdàbà tí kò lè fò, ayé ló tú wọn. Ẹ̀mí mímọ́. Ayé ló tú wọn dá, ayé ló tú wọn dá. Àwọn àdàbà tí kò lè fò, ayé ló tú wọn dá. Ẹ̀mí mímọ́. Ah ah. Ah. Ìyá wa, ṣé bí mo ṣe ń gbàdúrà yẹn lọ, amúmi rí ẹṣin kan, ẹṣin yẹn wà ní ìdùbúlẹ̀. Ṣé ẹ mọ̀ pé eré sísá ń tẹ́ṣin?
Ó yẹ kẹ́ṣin yìí máa sáré, kó máa gbéra, kó máa fò, ṣùgbọ́n a mú mi rí i pé ìní ìdùbúlẹ̀ ló wà. Wọ́n fi ẹ̀mí béèrè alia eri fàkúrajà. Mo fi ẹ̀mí béèrè pé kí ló fà á tí ẹṣin yìí wà ní ìdùbúlẹ̀ lẹ́ṣin tó yẹ kó sáré, kó sáré. Àwa mú mi rí okùn kan. Ìyá wa, ńṣe ni okùn yìí di ẹṣin yìí mọ́lẹ̀. Mo fojú wò nínú ẹ̀mí, mo wo ọwọ́ tó di okùn yìí mú jẹ́ ọwọ́ àìrí. Áá ẹlẹ́ fàkúrajà. Ìyá wa, ṣe rí fàkúrajà? Ó yàtọ̀ sí fàwọ̀rajà. Fàkúrajà ó yàtọ̀ sí fàwọ̀rajà. Àwọn ẹ̀mí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣé kí n má parọ́ fún ìyá wa? Ogun àìrí ló ń bá ọkọ ọmọ yìí fínra, kì í ṣe ojú lásán lọ̀rọ̀ ẹ̀.
Mo mọ̀ ni, mo mọ̀ alàgbà, mo mọ̀ ni.
Ẹ̀mí mímọ́.
Ṣé nígbà tí ẹ bẹ̀rẹ̀ sí sọ̀tẹ́ tó sọ pé ẹṣin kan tó yẹ kó fọwọ́ dè mọ́lẹ̀ àbí wọ́n fi okùn, mo ti mọ̀ pé kò kí n ṣojú lásán lọ̀rọ̀. Ẹ ṣe gan alàgbà. Ẹ wo alàgbà, kó tiẹ̀ sọ̀rọ̀, ẹ ti rí tán, ẹ ti rí tán pátápátá. Kí wà la lè ṣe sí i? Kí lẹ fi kò mọ̀ lè ṣe? Because ọmọ mi, wọn ò jẹ́ kó gbádùn ayé ara ẹ̀. Ẹ ọkọ ẹ̀, wọn ò jẹ́ kó gbádùn ayé ara ẹ̀. Ẹ ọmọ ọlọ́mọ jíjẹ ayé wọn. Ẹ jọ sà, kí ni mo lè ṣe sà?
Ṣíṣe kù, ṣíṣe kù, ẹ lọ fi ọkàn yín balẹ̀. Ẹ gbọ́ mi, ẹ máa mú arábìnrin wá sí ọ̀dọ̀ mi. Ìyá wa, bí mo ti ń bá yín sọ̀rọ̀, mo ń gbọ́ ohùn létí mi. Wọ́n ní kí n fún yín lómi èdìdí kan, omi àṣírí ni. Omi orí òkè. 47 days ni mo lò lórí òkè. Mi jẹun ata, mi jẹun epo, mi ò fomi kẹnu.
Wow.
Wọ́n lé mi kúrò lórí òkè.
Ẹ abájọ orin kójú yín kó wọnú náà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Nítorí tiyín. Ohun tí mò ń gbọ́ létí mi ni pé kí á po àwọn ìdìdí kan pọ̀ mọ́ omi yìí kí a gbé fún ọmọ yìí.
Ẹ ṣe sà.
Tó bá ti wá rí wa, ẹni tó yẹ kó máa fẹnu olóńgògò kan iyọ̀, a sì di ẹnu rẹ̀ pa. Ayé burú fa, ènìyàn ṣòro, ènìyàn ṣòro. Sọ̀rọ̀ mi yé yín.
Bẹ́ẹ̀ ni sà.
Ìyá wa, ẹ má gọ̀ o, ẹ má dúró tẹ́tẹ́rẹ́ o. Wọ́n ti da láìní rú. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, wọ́n ti da láìní rú. Ẹ̀mí mímọ́ elífò àkúrajà. Ìyá wa, ẹ má pẹ́ lórí ìlà. Ohun tí mò ń wo ẹ̀ lè rí i.
Okay.
Inú ẹ̀mí ni mo ti ń wò ó.
Okay.
Inú ẹ̀mí mo ti ń wò ìyá wa. Bẹ́ẹ̀ni, á ná yín lówó tó pọ̀.
Gbogbo alàgbà, iyekíye tí ò bá jẹ́, iyekíye tí ò bá jẹ́, mo ṣetán láti san. Ọ̀rọ̀ yìí ó mú láyà mi gan sa. Bẹ́ẹ̀ ni, ọmọ mi jọ̀wọ́ ló ṣe ṣègbéyàwó náà. Ẹ ọkọ ọmọ ìkéré rẹ̀, òun ọmọ ìkéré rẹ̀, ní ìdí ayé wọn, wọ́n dẹ̀ mú ọmọ lọ́mọ, wọ́n dẹ̀ fún wọn, wọ́n dẹ̀ dè wọ́n mọ́lẹ̀. Ẹni wọ́n ẹnu wọn yẹ kó fi jẹ wọ́n dìpá kó dáa. Irú àwọn ìkàwọ́ nìyẹn, kí ló ṣe fún wọn, kí lọ́mọ lọ́mọ ṣe fún? Kó dáa. Tó wá fi okùn tó fi so ọmọ lọ́mọ mọ́lẹ̀, tó de ẹnu ẹ̀ pa, kó dáa. Iyekíye tí ò bá jẹ sà, mo máa ẹ jẹ́ sọ fún mi, màá sọ. Màá sọ ẹ̀yẹ kan sójọ́ tẹ fẹ́ kí n mọ́ ọmọ wa.
Ah, máa gbọ́ ìyá wa. Ìyá wa, ẹ máa ń ṣòro bí èwe. Aláyé ń ṣèyàn ń béèrè wáyìí. Ayé òun gbọ́ wáyìí. Ìyá wa, ayé ò ní láwọn ò ní depo sálà yín. Àwà, ẹ̀yin lè ò ní gbà, ẹ̀yin lè ò ní túra lẹ̀ ẹ̀mí mímọ́. Ohun tí mo gbọ́ ni pé wọ́n ti da láìní rú. Ìyá wa, orí ìlàlẹ̀ wa. Ẹ wo àwọn èèyàn tó báyìí, àwọn kan dẹ̀ fi ọ fi wọ́n lẹ̀ sórí ìlà báyìí, wọ́n dẹ̀ ń gbà wájú báyìí, wọ́n ń gbà kọjá. Wọ́n da láìní rú.
Ìyẹn ò dáa.
Ẹ kò kẹ́yìn ìyá wa, ẹ lè máa tú ẹrù yín, lè máa tú dì. Ẹ má gọra yín ìyá wa o. Ẹ wá owó tó tó owó, owó tó tó owó. Ṣẹ́rí tí ogún bá ṣe pọ̀ sí, bẹ́ẹ̀ ni owó náà ṣe máa pọ̀ sí. Ṣọ́ọ̀ mi yé yín nísìn, tẹ́ bá wá owó tó tó owó, àlàáfíà yín ti dájú. Àlàáfíà yín ti dájú.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ó ti yé yín. Ẹ̀rí yín ti dájú. Ìgbàkigbà ni kẹ́ ẹ wá. Nígbà yìí ni mo wà.
Ẹ wo, láìpẹ́ láì jìnnà máa rí wa ń bíbẹ̀ mi àtọwọ́ mi à ń bọ̀.
Àmọ́ ẹ pè mí, ẹ pè mí kẹ́ ẹ tó wá o. Àwọn àlejò pọ̀ lóríṣiríṣi. Mo fún àwọn èèyàn ní àkókò tó pọ̀. Ẹ pè mí, ẹ pè mí kẹ́ ẹ tó. Ẹ̀mí mímọ́, áá. Ìyá wa, tẹ́ ẹ bá ń lọ, ẹ má ra èso lọ́nà. Ẹ má jẹ nǹkan kan lọ́nà.
Damien.
Ah! Timmy baby. Ah, oh girl, so good to see you. How have you been?
I'm fine. Kí ló wá ṣe níbí báyìí?
Ah, mo wá rí client kan yín báyìí ni. Kí ni wọ́n náà wá ṣe yín báyìí?
Mo wà okay, mo wà dáadáa.
So good to see you. It's written all over your face.
Mo dẹ̀ gbọ́ pé Jamal ó ti ṣe marriage pẹ̀lú girl yẹn.
Tinú, sórí nǹkan ṣe láàrin wa àti Jamal. Jẹ́ ká rí bíi pé bọ́lọ̀ ń ṣe fẹ́ kó rí nìyẹn. Jamal ti move on, ìwọ náà move on pẹ̀lú life ẹ̀.
Mi ò sọ pé mi ò move on o, àmọ́ bí Jamal ṣe fẹ́ gbádùn ìgbéyàwó yìí, aṣojú èmi àti ẹ̀.
Ah, Tinú, kò yẹ kọ́rọ̀ ilé tó yẹn. You are a very pretty lady, and I'm very sure a lot of men out there, they will be dying to make you their wife. You are pretty. Move on pẹ̀lú life ẹ̀ now. Bí Jamal ṣe move on, gbàgbé pé ever exist. Put him behind you and move on with your life.
Mo sọ pé mo move on. Àmọ́ Jamal máa gbà ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀.
Surely, the best I can do now is to encourage you, which is what I'm doing. Téèyàn bá ṣẹ̀ ẹ́, ó ní láti dájọ́ lọ́wọ́ ara ẹ̀ náà. Fi everything sọ́wọ́ Ọlọ́run. Let God do the judgment. And I'm very sure pé tó bá ṣì rántí ìfẹ́ tó ní sí Jamal nígbà yẹn, kò ní lè jẹ́ kó wọ́ ọ̀tẹ̀.
Ìfẹ́, ìfẹ́ my foot. Tí Jamal bá nífẹ̀ẹ́ mi, kò nífẹ̀ẹ́ lómi náà. Àti wípé mò ń bọ̀wọ̀ Ọlọ́run, kò ń yá lógún ọdún. Ayé ìgan nìdájọ́ wà, èmi fúnra mi ni máa ṣèdájọ́ Jamal.
It is well. Àmọ́ èmi á kọ̀ bẹ́ẹ̀ gbà ládùúrà pé k'Ọlọ́run jọ̀ọ́ kó bá mi fún ẹ lọ́kọ alálùbáríkà. Because I'm very sure pé tí wọn náà bá ti marry ni, wàá gbà pé Jamal ever exist. But kò sí wàhálà ṣá, all the best. Mo ní meeting last time pẹ̀lú another customer, pẹ̀lú another client tó jẹ́ ètò máa lọ. We'll talk over the phone.
All right, mami.
All right. All right.
Jamal àti Yunwade, how far and how you dey o? I'm thinking some secret day o. Níbo la máa bá ọ̀rọ̀ yìí dé o?
Ìyá wa, Bíbélì wípé ẹnikẹ́ni tó bá gba wòlíì gbọ́, ó ní á jèrè wòlíì. Ẹ ti jèrè Ọlọ́run lára mi lónìí. Ọ̀rọ̀ yín ti dayọ̀.
Ah, Olúwa ṣeun.
Ẹ gbà. Ṣé irú omi tẹ́ ń wò lọ́wọ́ yín? Omi agbára ni. Omi tẹ́ ń wò yìí, omi orí òkè ni o. Orí òkè àdìhùn ni mo ti gbé wá. Kí ni mo pè é?
Àjẹun.
Ẹ kò lè yé yín, àjíǹkọ̀ yá wa. Àjíǹkọ̀ ó yá wa, ẹ wà nínú ẹ̀mí o.
Okay, sir.
Àwọn kan ló ń jẹ́ àjíǹ. Orúkọ àwọn àgbà ní mi gbọ́dọ̀ lọ́bẹ̀.
Okay, sir.
Àdìhùn, èdè àwọn màláìkà ni.
Okay.
Kì í ṣe èdè wa ń bí. Ìyá wa,
Yes, sir.
kí n tó rí omi gbé débí. Ọdún 13 ni mo lò lórí òkè.
Wow.
Bẹ́ẹ̀ ni. Ṣé lórí òkè àdìhùn ibẹ̀ lẹ àwọn áńgẹ́lì tí máa ń gbatẹ́gùn. Ibẹ̀ náà ti máa ń wẹ̀. Bẹ́ẹ̀ ni. Mo bá áńgẹ́lì ja ìjàkadì ni kó tó yọ̀ǹda omi fún mi. Bẹ́ẹ̀ ni.
Ẹ kú iṣẹ́, sir.
Ah, ẹ kíra yín kú oríire o. Ẹ wo ọṣẹ yìí. Yá wa, ọṣẹ táwọn áńgẹ́lì fi wẹ̀ kulẹ̀ ń wù lọ́wọ́ ọmọ yìí. Bẹ́ẹ̀ ni. Ah, ìyá wa, iṣẹ́ kékeré kọ́ ká tó rí ọṣẹ yìí gbé wá. Ṣé ráwọn omi tí mo gbé fún yàtọ̀ ọṣẹ yìí? Ẹ lè lò láàárọ̀ o, ẹ lè lò lọ́sàn-án o. Ṣé ẹ mọ̀ pé mo sọ fún yín pé ọṣẹ tí áńgẹ́lì fi wẹ̀ kú ni?
Bẹ́ẹ̀ ni sir.
Àwọn áńgẹ́lì sì rèé, wọn kì í wẹ̀ láàárọ̀, wọn kì í wẹ̀ lọ́sàn-án.
Wow.
Ìrọ̀lẹ́ ló máa ń wẹ̀. Alẹ́ ló máa ń ṣe kí ni?
Wọ́n máa ń fà.
Ìyá wa, ẹ wà nínú ẹ̀mí. Ẹ wà nínú ẹ̀mí. Ìyá wa, Ọlọ́run ní kúrò lákàyè yín.
Àmín sir.
Ògo ayé yín ò ní dòbu.
Àmín.
Mo rí pé ẹ wà nínú ẹ̀mí, ẹ ń fi ẹ̀mí bá mi lọ.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ wà nínú ẹ̀mí. Ah! Ẹ wà nínú ẹ̀mí. Ìrọ̀lẹ́ ló máa ń wẹ̀, alẹ́ ló máa ń fò. Ah! Ìyá wa, ogun tí ẹ bá dé bí yìí, ó ti di pẹ̀tẹ́lẹ̀.
Àmín.
Ẹ wá gbọ́ mi o.
Yes, sir.
Òru lẹ máa fi wẹ̀ o. Ẹ kàn máa bu díẹ̀ nu ọṣẹ yìí, ẹ máa fi fọ ojú ara yín. Ẹ wá ṣe báyìí fún ọjọ́ 3. Ṣẹ́rí tó bá ti di ijọ́ kẹta, ẹ gbọ́. Tó bá di ijọ́ kẹta. Ìyá wa.
Yes, sir.
Ìyá wa.
Yes, sir.
Ah! Ojú àǹtí tí mò ń wò yìí, àmọ́ rí pé lérè pálàntì yìí. Àrà wà nù wọn tó fẹ́ dà. Àǹtí yìí fẹ́ dára, wọ́n fẹ́ dára, ayé ń fà wọ́n sẹ́yìn. Ẹ wo, ẹ lọ ra energy drink o. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn ọmọ ọ̀sìn. Ẹ yá wọn lò, ẹ gbé nǹkan lọ ra níjọ́ kẹta.
Torí pé tí a bá tú ọkọ yín sílẹ̀, ṣe mọ̀ pé ẹṣin tó fẹ́ sáré lẹ́jọ́ tó ti pẹ́ tá a ti dè mọ́lẹ̀, àrà ń gbénú ẹṣin yìí, àrà ń gbénú ẹ̀dá, ó yẹ kó sáré, kò rí eré sá. Tí a bá tú okùn lọ́rùn ẹṣin yìí, ṣe mọ̀ pé eré a máa sáré bí kíkan, bí kíkan, bí kíkan. Ibi tí mi sọ̀rọ̀ dé á ti yé yín jù bẹ́ẹ̀ lọ. Bí ikú ikú dò ṣáà mi yé nìsín. Ẹ̀rí yín ti dájú o, ẹ̀rí yín ti dájú o.
Bẹ́ẹ̀ni, ah, àmín, àmín Jésù.
Kẹ́ ẹ lọ gbáradì fún ogun, ogun tó máa kọlù yín. Á á
Ẹ ṣe sá.
ìyá wa, ẹ̀rí yín ti dájú.
Àdúpẹ́.
Ògo Ọlọ́run á farahàn nínú ayé yín.
Àmín Jésù.
Àmín, àmín.
Ṣé rí agbára orí òkè yìí tí ò yí padà? Mo gbàdúrà fún yín lónìí bí ẹ ti wá bí ogun tí ẹ gbé wá.
Àní kí ló tún kú ta ó lò? What a bitter pill to swallow. Swallow. Pé kíní tí dorí kodò bí àdán o. Mo ní ṣe bí àìrìn jìnnà o, láìra bùkẹ́ ọ̀kẹ́rẹ́. Ṣèbí tá a bá stroll, tá a bá lọ fà, wọ́n máa fòrò bí ilẹ̀ jẹun jẹun. Ìràwọ̀ ọ̀sán tí ń bàgbà lẹ́rù. Ọ̀rọ̀ èyí ta kókó débi mo bẹ́ wù. Ọmọ ayé o, ṣẹ́gbà pé inú jìn gangan o.
Ìwọ Ọlọ́run, ọjọ́ kẹta lélẹ́yìí tí mo ti ń lo omi àti ọṣẹ yìí.
Tètí kẹta.
Ọlọ́run ṣàánú mi.
Ọ̀rọ̀ tètí kẹta kì í gbọ́ ni o, tètí kẹta.
Jẹ́ kó ṣeé ṣe bó ṣe sọ pé ó máa ṣeé ṣe. Ṣàánú mi.
Kí ló tún kú ta? Mo ní má gbé má gbé òwe kìnìyàn rí táyà kò ṣe é. Má gbé má gbé olélé. Má gbé má gbé olélé. Bóyá love me, love me, love me, love me, baby, yo. Till I lose control. Tease me, tease me, tease me, baby, oh, oh, till I lose control. Fa, she be you be my appetizer. Tabati jawana extravaganza. Kù mí níwájú lẹ́yìn bí aṣọ òfì. Tó bá dorí ọwọ́ yẹn, ọmọ no mercy o. Bẹ̀rẹ̀ gbégbé Mariale. Yam pẹpẹ, scatter scatter. Ẹlẹ́rù ní ó gbé o nígboro ayé o. Yam yam pẹpẹ, scatter scatter. Àti àṣẹ yìí sí o, ìyún adé. Yam pẹpẹ, scatter scatter. Bẹ̀rẹ̀ kó gbé àbí kò ṣe é gbé ni o. Ó yá gbé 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 tí bẹ̀rẹ̀ gbé gbé.
Ah!
Má gbé má gbé òwe kìnìyàn rí táyà kò ṣe gbé.
Oh, not again. Látàárọ̀ tí mo ti ń gbé kinní ìjó, kò gbéra, kò dìde. Oh, ó ti sú mi. I swear to God. Ó ti sú mi. Ó ti dé bí báyìí.
Ìwọ náà máa ní sùúrù, máa ní sùúrù. Ah, sùúrù lè máa fi ń ṣe gbogbo nǹkan lé ayé yìí. Ok, bó ṣe wà yẹn sìn, ó ti fẹ́ máa gbéra díẹ̀díẹ̀. Ọlá pé ò ní sùúrù ń sìn ni ló fi sáré ṣe jọ̀bọ̀ lọ padà. Mi mọ̀ bóyá wàá wá try ẹ̀ díẹ̀ sí ni àbí, a máa ní sùúrù náà. Gbogbo kíní náà, máa ní sùúrù o. Ó dáa, ó dúró, má worry, èmi tiẹ̀ ní, mo ní plans kan fún ẹ, so mo ní surprise kan fún ẹ. Gbogbo nǹkan tó ń rùn lẹ̀ yóò máa tán, ó má worry. It's going to be a beautiful night. Bí ẹ bá rẹ sọ̀rọ̀, ó má jókàrẹ́ wo nígbà, ó fẹ́ commit to suicide ni. Dúró.
Mo ní má gbé má gbé òwe kìnìyàn rí táyà kò ṣe é. Má gbé má gbé olélé. Má gbé má gbé olélé. Ìwádìí, ìwádìí, ṣáma wòye. Ìwádìí, ìwádìí, ìwádìí.
Rí nǹkan sórí.
Jọ, ó dẹ̀ dá ẹ lójú pé bí wọ́n ṣe ní kó lu ọṣẹ àtomi yẹn ló ṣe lù?
Mummy, bí alàgbà yẹn ṣe sọ pé kí n lo ọṣẹ àtomi yẹn gẹ́lẹ́ náà ni mo ṣe lò ó. Mummy, kò sí yàtọ̀.
Ẹ dúró, ṣé kò ń ṣe pé èyí tí wọ́n ní kò fi fọ abẹ́ nítorí pé wọ́n bu omi ẹ̀ sínú bottle water ó wá lọ mú?
No, no. Bó ṣe ní pé kí n lò ó ni mo ṣe lò ó, mummy. No changes, no changes.
A jẹ́ pé a máa ní láti lọ rí pásítọ̀ nìyẹn.
Ha! Rí alàgbà yẹn. Mummy, èmi ò rò bóyá mo máa tẹ̀lé yín lọ rí alàgbà yẹn o. In fact, mi ò rò pé original ni alàgbà yẹn. Yes now. Ó kàn ń pariwo ìfàkọ̀rajà ó yàtọ̀ sí ìfàwọ̀rajà kìíní kan eli ìrọ̀lẹ́ ló ń wẹ̀, alẹ́ ló ń ṣe kìíní kan ló ń fò. Mummy, FMT ni pásítọ̀ yẹn lò fún wa. Kò sí changes, gbogbo òṣìṣẹ́ òun náà ni, òun náà nìyẹn sìn. Ta ló wá ń fàwọ̀ rajà báyìí?
Kò sí wàhálà. Tó bá sọ pé o ò ní lọ, kò lọ rí alàgbà, èmi á lọ rí alàgbà. Because wọn lè gba owó tó tó yẹn lọ́wọ́ mi, kó wá gbé fake lé mi lọ́wọ́. Who does that? Eh? Irú style wo de tó bá débẹ̀ tí wọ́n bá fún mi ní refund, gbogbo àwọn ọmọ ọjọ́ wọn ló máa mọ̀ kọ́ta sí tí lè fi jóná. What nonsense!
Mọ́mì, wàhálà ẹ̀yin àti alàgbà nìyẹn o. Tèmi ní pé ẹ jọ̀ọ́, ẹ bá mi wá solution sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, mọ́mì. Ẹ bá mi wá solution sọ̀rọ̀ èmi àtọkọ mi. Mọ́mì, mi ìmọ̀yàn tí mo lè bá sọ̀rọ̀ kó bá mi sọ fún Jamal pé kó tẹ̀lé mi lọ sí hospital.
Jẹ̀rẹ̀ dúró náà.
Ó ti sú mi.
Jọ, ṣé ìyá ọkọ ẹ mọ̀ sọ̀rọ̀ ìṣá?
Kí n sọ ọ̀rọ̀ yìí lójú ìyá ọkọ mi. Kí Jamal tún ní èmi ń rojọ́ òun káàkiri fún gbogbo mọ̀lẹ́bí. Àmọ́ mi, it can't work. Kẹ́yìn náà mọ bí Jamal ṣe máa ń ṣe náà. Ah, Jamal ń ṣe ẹran ríràn, ẹ̀yin náà dẹ̀ mọ̀.
Ṣé ìyá Jamal òun ni mọ̀lẹ́bí? Well, as far as I'm concerned, ìyá Jamal ò kì í ṣe mọ̀lẹ́bí. Tí ó bá dẹ̀ fi pé wọ́n ò lè sọ fún, kò sí wàhálà, èmi á lọ rí ìyá Jamal, wọn máa ṣàlàyé fún wọn.
Ah,
Yes, obìnrin sóbìnrin, abiyamọ sábíamọ, màá lọ bá ìyá Jamal sọ̀rọ̀.
mọ́mì, ọ̀rọ̀ yìí máa dá wàhálà lẹ̀ o.
Kò sí wàhálà ọkọ tó fẹ́ dá sílẹ̀ ìwọ́dé mi dá.
Ah,
Èmi máa pè ìyá Jamal, èmi máa bá ìyá Jamal sọ̀rọ̀. Kò sí, there is no problems anywhere.
mọ́mì.
Abiyamọ ni ìyá Jamal, abiyamọ lèmi náà, àjọ máa wojú ara wa, àjọ máa sọ ni. Because tí ìyá bá mọ̀ nípa ẹ̀kọ́, bí a kò bá wá wọ́ọ̀sì tó tó yìí. Bí a kò bá wá wọ́ọ̀sì tó tó yìí.
Ah,
So I will go and see the, in fact.
ó dá mọ́mì, mo ti gbọ́.
Ọ̀rọ̀ tẹ́ máa wá sọ fún mi yìí, ó máa jọ mí lójú gan. Láti ìgbà wo ni gbogbo eléyìí ti ń ṣẹlẹ̀?
Wọ́n ṣe ń bínú nìyẹn. Ìyàwó ẹ̀ ní láti ọjọ́ wedding, láti ìgbà táwọn ti marry báyìí, ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ti bẹ̀rẹ̀.
Àwọn èèyàn máa ti báyé jẹ́ o. Ẹ sì bùn mí gbọ́. Àwọn náà dẹ̀ bùn mí gbọ́. Ló wá dákẹ́ lọ́rọ́rọ́rọ́ sínú ilé ni kò jẹ́ kí n mọ̀. Ah, ẹ dúró, wọ́n ti ń bára wọn ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni àbí wọn tiẹ̀ ṣe nǹkan kan rí rárá rárá?
Àwọn ọmọ ọ̀sìn. Ẹ wo, nígbà tó yẹ kó ṣọ́ọ̀ṣì lọ ti pàdé ara wọn, kódà kó pàdé ara wọn ṣọ́ọ̀ṣì, kó pàdé ara wọn ṣọ́ọ̀ṣì, wọ́n á yọ ṣe before marriage kábòrì tí àwọn mọ̀tò àtẹ́pọ̀lì títí lọ ti pàdé ara wọn. Of course, wọ́n á ti máa ṣe well. Ọmọ mi kan confirm fún mi ìpè before their wedding ìpè àwọn máa ń ṣe before they got married. Ṣẹ́ni ọ̀rọ̀ yìí dàgbà dẹ́ pé ṣẹ́ni báyìí fún wedding rings wọn lọ́wọ́ báyìí ṣe ló ba gbogbo nǹkan jẹ́ lára ọkọ ẹ̀.
Hey, Ọlọ́run má má jẹ́ n rí wàhálà o. Ọlọ́run má má jẹ́ n rí wàhálà o. Ah, ó dáa.
Ní tí mo ṣe wá rí yín gangan gangan nìyẹn, because ẹ mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó máa le díẹ̀ fún mi láti bá sọ gẹ́gẹ́ bí ọkùnrin, but ẹ mọ̀ pé ẹ̀yin nìyẹn, ẹ̀hẹ́, kò dẹ̀ lè farapamọ́ fún yín. Nítorí yà mí lẹ́nu tẹ́lẹ̀yìn náà gbọ́ rìrì yìí ló ń yà mí lẹ́nu.
Láti bí oṣù 5 kò ṣe ṣiṣí láṣọ wò.
Bẹ́ẹ̀ ni mo sọ. Àní alẹ́ ata ṣẹ́ni bá ṣe ti wọlé bàtà to pronounce on husband and wife, that was the end of it.
Ah, Ọlọ́run má jẹ́ n rí wàhálà. Ẹ wò ó, níjọ́ tá a bá ti rí ibi, òní bí ń wọlé, máa pe Jamal. Báyìí báyìí báyìí, ó gbọ́dọ̀ kàn mí lára lónìí olónìí, a gbọ́dọ̀ sọ, ẹ ṣáà mú sùúrù fún mi.
Jẹ́rìí jẹ́rìí wọn ká bí àmọ́ tọ́ ni wọ́n gidi ní.
Ó máa sọ ohun tó rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́, tó fi jẹ́ pé èmi tí mo ti ń retí pé kí n tètè bẹ̀rẹ̀ sí ní máa rẹrù ọmọ.
Èmi ò ti ẹ̀rọ mi ò rò pé bí ó mọ̀ mọ̀ ṣe mí ò bí ara ẹ̀ ò yá.
Ó ní mo ti ń pè, ẹ ṣáà mú sùúrù fún mi.
Bí àkàdé pé sídìí alágbo.
Ẹ ló Jamal ọkọ mi.
Màmá ẹ má má dá èèyàn dé lóhùn. It's just stress, stress from the, before the wedding and during the wedding. So it's,
Jamal, stress wedding láti oṣù mélòó?
yeah.
Tá a bá kà á ní méní méjì mẹ́ta, oṣù karùn-ún rèé tó ti ṣe wedding. So stress wedding náà ló ṣì wà lára ẹ̀.
Màmá ẹ, màmá ẹ. Stress màgídí tètè kúrò lára yẹn. Stress náà lẹ.
Jamal, stress yóò tètè kúrò lára ẹ̀.
Màá.
Ẹ gbà mí lọ́wọ́ ọmọ yìí. Láti oṣù 5, o ò tiẹ̀ tí ì ṣíyàwó ẹ̀ láṣọ wò débi pé tẹ́mi tẹ̀ tí ń retí grandchildren.
Mọ́mì, mọ́mì. Ẹ wò, ẹ wò. Ẹ mọ̀ pé ẹ̀yin náà lẹ máa ń wè sọ pé Kí èèyàn máa fi ọmọ wé ọmọ, because tó bá fọmọ wé ọmọ, wàá nà kan pa gbẹ̀yìn ni. Mú mi bí mi ṣe wà yìí, èmi Jamal o, I'm fine.
Jamal, you are not fine.
Mommy, I'm fine.
Jamal, mo ló fine. You are not fine.
Mommy, is it your fine? Is it your fine? I say I'm fine.
You are not fine until you go to the hospital and the doctor confirms to me that you are fine.
Fine.
That is when you know that you are fine. But for now, you are not fine as far as I'm concerned.
Mommy, ẹ ti ń pariwo.
Ìṣe ní pariwo.
Abẹ ah no, mi ò lè ní fẹ́ high BP fún yín. Ah no.
Ah, bo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, bóyá ká tètè pariwo, ká pariwo ara wa síta ká lè rí solution.
Ó dáa. Okay, so nǹkan tẹ́ ẹ fẹ́ báyìí sí ni pé kí n tẹ̀lé Iyùnadé lọ sí hospital ká lọ fún check up, àbí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Tí n bá ti ṣe yẹn, kò sí wàhálà.
kò sí wàhálà mọ́. Tó bá ti lọ, tó ti fún mi ní result, tí doctor dẹ̀ ti sọ fún mi pé kò sí problem, then a máa mọ bí tá a máa dojú àdúrà kọ, a máa mọ the next line of action. Without that, èmi àti àjọ máa dàálẹ̀ báyìí, àjọ máa tún ṣá.
Okay, bẹ́ẹ̀ ṣe ti sọ yẹn sìn, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni mo máa ṣe. So ẹ̀yin kan sọ pé ó ti lọ.
Òun lọ sí hospital.
Of course.
O promise mi pé o máa lọ.
Mommy.
Jamal, tó bá lọ, tó bá gbọ́rọ̀ sí mi lẹ́nu, ọmọ á gbọ́rọ̀ sí wọn náà lẹ́nu.
Ma. Uh-huh.
Ọmọ ò ní kọ̀rọ̀ sí ẹ lẹ́nu.
Uh-huh.
Ọmọkùnrin á tọ́ ẹ, ọmọbìnrin á tọ́ ẹ, wọ́n á tọ́jú ẹ, ìwọ náà á dàgbà wá dògbò. Ẹ èmi tí mo ti ń retí ọmọ látijọ́ ẹ̀.
Mommy, ẹ mọ̀ pé kọ̀ọ̀kan kan kì í kan wodò. I mean, definitely, bàbá yẹn sọ ẹ abẹ́rẹ́ kan kò kí kan aṣọ.
Onírànù. Orí kúkú rẹ̀ dà sọ́hùn, kúkú rẹ̀ dà sọ́hùn. Ẹ kí ló máa jẹ báyìí, kí ló fẹ́ jẹ?
Bọ́tẹ́ dúró náà. So nítorí ilé lẹ ṣe pè mí pé níbo ló wà sẹ́sẹ̀ sí, mo fẹ́ rí ẹ, mo fẹ́ rí ẹ.
Jọ̀mọ́, kò tó torí, kò tó ń torí.
Màá àwọn tó.
Èmi tí mo ti ń retí, tí mo ti ń wò pé ibo ni máa ti lọ ṣe shopping ẹrù ọmọ o, irú èwo ni máa ra o, oríṣiríṣi.
Má ẹ ẹ má gbé wa, má gbé wa.
Ah, torí ó ti àyà mi ti lọ sókè nígbà tí mo gbọ́ gbogbo táwọn òbí wo ló máa gbọ́rọ̀ ẹ̀ tínú ẹ̀ máa dùn.
Màmá, ẹ má wọrí, mo wà okay. Ṣé nǹkan. Ẹ máa ń dá wàhálà lẹ̀, ẹ má gbé wa, ẹ má worry, we'll do that our time, okay?
Tí mo tiẹ̀ ti rò pé ìbejì gan ni mo.
Mami, ẹ jẹ́ kí n.
Jamal Àtìyúnwádé, how far and how you dey o? I'm thinking some secret day o.
Baby, mo ti délé ṣáájú mi. Eré tí mo dẹ̀ ń sábọ̀ nìyẹn o, pé kí n tètè dé kí n bá ẹ prepare nǹkan tó máa jẹ.
Ìyẹn, where are you coming from?
Nǹkan tí mò ń try láti explain ni pé mo ti délé tẹ́lẹ̀, so mo gbàgbé láti ra àwọn nǹkan, so mo bọ́ta mo lọ get ẹ̀.
Ìyànde, ẹ̀mélòó ni mo ti sọ fún ẹ pé kí wọ́n máa rojọ́ marriage mi àti ẹ̀, kó wọ́n máa rò síta?
Baby, mi ò sọ nǹkan kan pa marriage wa fara àta kankan.
Ó dà, ara àánú léwo ló sọ ọ̀rọ̀ wa fún?
Baby, mo kò sọ létí mummy bóyá ó máa rí solution sí nǹkan tó wà nílẹ̀ yìí ni.
Ìyẹn ó sọ létí mọ́mì bóyá mọ́mì máa rí solution sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. I want you to tell me something. Ṣé mọ́mì jẹ́ gẹ́gẹ́ bí medical doctor àbí magician tí mo bá wá solution sí problem tó wà on ground? You know what? Listen to me and listen real good. I do not care bóyá ìwọ ló lọ sọ fún mọ́mì, bóyá mọ́mì ló lọ sọ fún mọ́mì mi. I don't care. Let this be the very last time tí o bá ever sọ̀rọ̀ èmi àti ẹ nínú marriage fún anybody. I do not see. I don't want to get pissed. Mi ò fẹ́ ever gbọ́. Whatever happens in this marriage stays in this freaking marriage.
Baby, I'm sorry, my love. I'm sorry. Please, it won't happen again. I'm sorry.
Excuse me.
My joy, I'm sorry.
Ọ̀rọ̀ ọkọ àtìyàwó. Ohun ojú ẹnìkan kò rí. Olúwa ló lè tó.
Ah, má sọ fún mi pé o ṣe ń ṣiṣẹ́.
Olúwa ló tó. Someone's not telling me.
Tí mo ti pẹ́ látàrí ìwé ká lọ fún lunch, mo dẹ̀ tún jókòó sí ìbọn olórí kí n fún ẹ ní few seconds.
Jọ, ó lè máa fún mi ní few minutes because ó yẹ kí n ti deliver iṣẹ́ àwọn òbí kí n send ẹ̀ sí headquarters. But look at me, I'm still here. But I'm almost done. But for me, there be 2 to 3 minutes, I'll be done with it now.
2 to 3 minutes again.
Yeah.
Ó ní fún ẹ ní few seconds lẹ́ẹ̀kan, mo dẹ̀ ti jókòó more than 10 minutes nígbà.
Irọ́ ni mo pa lẹ́ẹ̀kan yẹn. 2 to 3 minutes ẹ̀ ń sìn. Jọ.
Yeah.
Okay. That reminds me.
Yeah.
Ó tiẹ̀ ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá ẹ sọ.
Okay, what's it about?
Yeah, mo rí ex ẹ ní last week.
Tinuabe.
Yes.
Okay, so what about her?
Ọ̀rẹ́, ṣé kí n má tún ẹ? That baby is really angry with you.
I don't get. Why would she be angry with me? Ṣé èní ni ọ̀rọ̀ ìfẹ́ tí ń da àtọkùnrin àtobìnrin pọ̀ tí ó dẹ̀ ní lead sí marriage ni? But the best thing for her is just, I mean, she should just move on with her life.
Ṣorí, same thing tèmi náà sọ fún yín o.
Ah, better.
But ṣorí lady yẹn kò take ọ̀rọ̀ ẹ lightly o.
Ọ̀rọ̀.
Ó ń threaten ẹ gidi ni. Ṣé ló ń lérí tó sọ fún mi pé òun máa deal pẹ̀lú ẹ̀? Ó náà máa fi ayé òun máa jẹ́ kó mọ̀ nǹkan tó ń jáyé, ó máa jẹ́ kó mọ̀ páyé pé méjì ayé pé gbà. Ṣó funny ni?
But funny now. Ah, ah, Zinu. No be Zinu where I know. Zinu no be do nada. Nítorí pé inú ṣì ń bí ló ṣe ń sọ nǹkan tó sọ ẹ̀. You no be do anything about.
Wait, Jamal. Ó dàbí ẹni pé direction tèmi wo ọ̀rọ̀ yìí sí kò ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n wò sí o.
Okay, direction wo ni wọ́n wò sí?
Ṣé o feel pé ó possible kó jẹ́ pé problems tó ń encounter ní marriage ẹ̀ kó jẹ́ pé lady tinú ìlú wà ń bẹ̀?
Yeah. So you dey believe all this kind of thing?
Of course I do.
Ah.
Ọmọ Yorùbá ni mí now.
Swagger. Yeah.
See, Shori, if you would take my advice, as your friend, èmi á advice ẹ as ọ̀rẹ́ ẹ.
Okay. Pé?
Call that babe. Talk to her. Fi ohùn tútù bá sọ̀rọ̀.
Uh-huh.
Bóyá ìyá lè jẹ́ kó gbàgbé gbogbo bitterness tó bá ní ní mind ẹ against you. Á dẹ̀ move on pẹ̀lú life ẹ̀, wọ́n náà dẹ̀ máa enjoy marriage ẹ lọ.
I'm feeling it. You're making sense. Because gbogbo bó ṣe ń bá mi sọ̀rọ̀ yẹn, kíní ẹ̀ kan wà Akínyẹmí body mi lọ, ó kàn fún ohun tútù, ohun rẹ̀lẹ̀.
Ẹ now.
Once you talk to her in a calm way, she will let go of the bitterness.
Exactly.
Bọ̀bọ̀, kíní ẹ̀ ń wọ ara mi lọ at some point, mo ti fẹ́ máa fall. Bọ̀bọ̀, I swear, iṣẹ́ tó ń ṣe yóò fi dẹ̀. Ajé. Ah, ó yẹ kó ti gbégbá pásítọ̀, wàá mú kí burúkú owó.
Jamal, ṣòro kí mò ń bẹ ṣeré ni? I am not joking.
Èmi náà ṣeré.
I am not joking with you. Ọ̀rọ̀ tó serious mò ń bẹ sọ̀rọ̀ nípa life ẹ.
Bọ̀bọ̀ wo, bọ́lẹ̀ bẹ́ẹ̀, bọ́lẹ̀ bẹ́ẹ̀, kò sí ọ̀rọ̀ ọmọ ẹ. Inú ti fẹ́ máa kàn mí.
Inú fẹ́ máa kàn.
Ó dà pé kíní tó affect ẹ yẹn, I mean, ebi tó pa yẹn, ó ti ń affect èmi náà. I might not have to really finish this anymore. I'll come back to this. Let me just save it. Bọ̀bọ̀, let's go and eat.
Sọ̀rọ̀ tí mo bẹ sọ́nsìn kò make any.
Ebi ti fẹ́ máa pa mí. Torí for Tinú, má worry nípa ẹ̀. Let's do lunch. Let's do lunch. Wàá padà sí kíni, jẹ́ ń save ẹ̀.
Jamal.
Jẹ́ ń save ẹ̀.
Ok, èmi sọ tèmi fún ẹ o.
Bọ̀bọ̀, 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 bọ̀bọ̀. Lunch time. Lunch time, jọ.
Bọ̀bọ̀ yóò pa mi.
Mọ́mì, mọ́mì, mo fọlọ́run ṣẹlẹ́rìí, Ọlọ́run wò mí o. Mo ò mọ kankan pa nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó Jamal. Lóòótọ́, Jamal ṣẹ̀ mí, ó dùn mí, ó dùn ẹlẹ́dàá mi. Jamal fi mí ṣẹ̀sín, ó sọ mí dẹni yẹ̀yẹ́ láwùjọ. Àmọ́ kò sí nǹkan tí mo fẹ́ ṣe fún un. Níjọ́ tí mo pàdé ọ̀rẹ́ ẹ̀, tọ̀rẹ́ ti bá mi sọ àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, mo délé, mo sunkún, mọ́mì, mi rẹ́ni dá mi lẹ́kún, mi rẹ́ni sọ pé kí n má sunkún mọ́. Mo sun gbogbo ọgbẹ́ ọkàn tí Jamal ti dá sí mi lọ́kàn, mo sún jáde. Àmọ́ látìgbà yẹn ni mo ti yáfi Jamal fọlọ́run. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sóhun àti ìyàwó ẹ̀, ọwọ́ mi rèé o, Ọlọ́run rí mi. Mi ì mọ kankan pa ẹ̀ rárá rárá, nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó ẹ̀, mi ì mọ kankan pa ẹ̀ mọ́ mi.
Ọdún wo la fẹ́ dọ̀hún láti gba ẹ̀?
Ọlọ́run á fún yín yanjú. Èmi, ọwọ́ mi ò sí ń bẹ̀.
O ṣé o.
Telling me.
Ẹ rà mà. Dàbọ̀ mà, ẹ pẹ̀lẹ́ mà.
Something someone's not telling me. Just say hello. Is there something someone's not telling me?
Mummy, tí má ní kò sú mi, irọ́ ni mo pa o. Kò sí ọgbọ́n tí a ti dá. In fact, a ti go spiritual about it. Jamal ò change.
A máa ń pe ọ̀rọ̀ yìí ní ọ̀wẹ̀, ó máa ní àró nínú. Kàyéfì mà lọ̀rọ̀ yìí jẹ́ fún mi.
Ṣé bí Jamal sọ fún mi pé o máa lọ sí hospital?
Ah, mọ́mí, Jamal ò lọ sí anywhere. Irọ́ ló ń pa fún yín.
Ẹni tó promise mi pé o máa lọ sí hospital.
Mọ́mí, Jamal ò lọ bí kankan o.
Ìyẹn ni pé Jamal parọ́ fún mi.
Ah, mọ́mí, ó parọ́ fún yín ni o. Mọ́mí, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Ìjò ó ti sú mi.
Jamal parọ́ fún mi.
Ẹ wo mọ́mí, nǹkan tó wá ń dùn mí jù nínú ọ̀rọ̀ yìí ni pé he's just nonchalant about it. Kò rí as big deal at all.
Jamal tèmi. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Lénìí lénìí, èmi àti Jamal a máa kí ẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà. Ìwọ máa nìṣó ńlé. Aago èlò máa dé láti ibi iṣẹ́?
Owó ìrọ̀lẹ́ náà ló máa ń dé.
Ọwọ́ ìrọ̀lẹ́ ó máa bá mi ńlé. Ó máa bá mi ńlé yín, ìwọ máa nìṣó.
Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ bá wa ṣe nǹkan sí i.
Fọkànbalẹ̀, àní kò fọkànbalẹ̀.
Láti Láti after marriage, láti after wedding wa títí dìsín.
Èmi àti Jamal.
Mọ́mí, ó dà ń pé nǹkan tí ń ṣe mí.
Nǹkan ń ṣe ẹ́. Nǹkan ń ṣe ẹ́ tipẹ́tipẹ́, ìwọ gan ló mọ̀. Nǹkan ń ṣe ẹ́ o. Torí tí nǹkan ò bá ṣe ẹ́, ṣé kò yẹ kó o ti pariwo gbogbo yìí, kó o ti pariwo síta láti bí oṣù 6, o ṣẹ̀ṣẹ̀ wá ń sọ̀rọ̀ ní ìsìn ẹ́?
Mọ́mí, ẹ jọ̀ọ́.
Tèmi ti ń retí pé grandchildren. Ah, ó ga o, máa lọ lé. Tó adúrú adúrú mi ni Jamal parọ́ fún.
Mọ́mí, ó ń parọ́ ni o. Bó ṣe ń ṣe ni.
Tó lóun ti lọ sí hospital, òun ti gba result.
Kò lọ sí anywhere mà. Kò lọ sí anywhere.
What I say?
Tí nǹkan mi bá wà nínú ọ̀rọ̀ yìí, òun ni kó sọ fún mi ká pariwo kí gbogbo ayé gbọ́. Our marriage is over 6 months now.
And so?
Yet no show.
Ó kọ pariwo six months.
You keep telling me to wait, to keep having patience for how long?
Wà á lọ bó gbọ́ nǹkan tó ń sọ 6 months. Òun sọ 6 months bẹ́ẹ̀ ni pé 6 years, bẹ́ẹ̀ ni pé 6 decades ló ń sọ̀rọ̀ pẹ̀.
Oh.
Kí ni problem yẹn gangan náà? Look, let me tell you something. Eh? What we are going through is nothing compared to what a lot of couples are going through. The only problem is they don't talk. They don't wọ́n ṣẹnu fọ́fọ́fọ́ káàkiri bí wọ́n ṣe ń sọ kí gbogbo aráyé máa gbọ́ kọ́ mọ problem ẹ.
Oh, you're making it look like this issue, this matter is just mild compared to what others are going through, right?
Ó dà pé ó dà pé ò kí ń rorí ẹ̀, ò kí ń rorí ẹ̀ rárá.
Let me tell you something. You have suddenly turned, let's call a spade a spade. Let's call a spade a spade. You have suddenly turned impotent.
Ṣojú yẹn lọ.
Ẹ pẹ̀lẹ́ ní èyí o.
Ẹ ká sọ̀rọ̀ yẹn.
Mọ́mí, ẹ káàsán.
Jamal, Jamal, tó bá ṣe pé inú mi ni mo fi gbé ẹ, ẹ̀yìn mi ni mo fi pọ̀n ẹ́. Jamal, tó bá gbà pé èmi nìyá ẹ, wàá wọnú ilé nìsín, wàá change aṣọ ẹ, wàá tẹ̀lé èmi àtìyàwó ẹ, a jọ lọ sí hospital yìí. Kí ló dé?
But that's not possible. That's not possible. Ẹ wò mọ́ mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ má force mi láti ṣe nǹkan tí òun mi láti ṣe rárá. And if you're going to insist that I should do your will, trust me, mo máa wọnú lébẹ̀ ẹ̀sìn, máa lọ kó few things. I am leaving this house forever.
Jamal, Jamal.
Mom, you can't force me against my wish, and that's it.
Ẹ wá gbà mí. Jamal, Jamal.
Mọ́mí,
There's something
Ha.
mọ́mí, ṣé ń wò mí ràn ni?
someone's not telling me. Hi, hi, say hello.
Èjì rèé o.
Something someone's not telling me. Hi, hi, just say hello.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ yìí ò rí bí mo ṣe ń rí o.
Jọ, ọ̀rẹ́ mi, báwo ló ṣe ń rí i?
Exactly. Ó dàbí pé Bra Jamal wọ́n yan àlè ń ta. Nítorí pé kò sí bí ọkùnrin ṣe máa ní ìyàwó sílé for 6 months kọ́ máa ti bá sùn. Kò possible. Wọ́n ní side chick ń ta. Kò possible.
Babe, are you insinuating that Jamal is seeing another woman?
Yes! Yes!
Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀.
Oh.
Kò possible. He can't do such.
Lover girl. Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Kò jẹ́ ẹ̀ mo jẹ́ nǹkan kan fún ẹ. Àwọn ọkùnrin tó wà níta yẹn wọ́n mà ní ọ́n lọ́gbọ́n gan o. Wo má trust ọkùnrin débẹ̀. Àwọn ọkùnrin tó jẹ́ pé ejò ni wọ́n. Ah.
Wo, tó bá jẹ́ wípé Jamal ń rí obìnrin mi, inú ilé yìí ò ní gba àwa méjèèjì. Inú ilé yìí máa gbóná mọ́ àwa méjèèjì.
Wo, Ian.
Mo ò fẹ́ rò.
Ian.
Kò possible.
Just take your time to find out first. Find out dáadáa. No.
Hey, but how do I find out? How do I find out? How do I get to know that another lady is involved?
Oh, ìyẹn easy gan. Very easy. Ṣé o mọ nǹkan tó máa ṣe? Tí wọn bá sínú ilé, mú fóònù wọn. Gbogbo chat wọn from A to Z, gbogbo ẹ̀ báyìí pátá ni kò kà. Tí wọ́n bá ti sùn, mú fóònù wọn kó ka gbogbo messages wọn. Tó bá ráyè ìjọ́ mi tó bá ti ń jáde, ìwọ náà drive tẹ̀lé wọn lẹ́yìn. Drive tẹ̀lé wọn lẹ́yìn kó máa mọ ibi tó ń lọ gangan gangan gangan. Ọ̀ ó simple gan, ọ̀rẹ́ mi. Ọ̀.
Wo, láti alẹ́ yìí lọ, màá tú gbogbo fóònù ẹ̀. Wo, máa farabalẹ̀ ka gbogbo chat orí fóònù ẹ̀, especially chat òun àtàwọn obìnrin.
No, baby, no. No, ká tọkùnrin náà. Àwọn ọkùnrin yìí gbọ́n, wọ́n ní sense. Wọ́n ní ọgbọ́n gan. Wọ́n lè save number àwọn obìnrin yẹn pẹ̀lú bíi Bọ̀dé. Wọ́n lè save number obìnrin pẹ̀lú Nelson. Wọ́n ní ọgbọ́n gan, so ìwọ ló máa jára ẹ̀. Yes.
Ọ̀rẹ́ mi, ó tó lọ sọ o.
Exactly, I'm always right.
Ọgbọ́n.
Uh-uh. Mo gbọ́n.
Ọgbọ́n ni.
Exactly, èmi àbúrò Sodiq. Mo gbọ́n gan.
Wo, ní alẹ́ yìí, àṣírí ẹ̀ máa tú sí mi lọ́wọ́. Ìwọ má worry, ó ṣe gan ọ̀rẹ́ mi, ó ṣe tó já mi. Láti alẹ́ yìí lọ, máa tú gbogbo fóònù yẹn sẹ́.
That's my girl. Wo, a ti sọ yẹn nìyẹn. Wo mi, I'm very hungry. Jẹ́ kí n sáré lọ sí kitchen.
Wá ó dúró kó farabalẹ̀ nínú ilé married woman. Nǹkan tó bá máa jẹ, nǹkan tó bá máa jẹ, tó bá máa mu.
Oh, you are married woman, ṣe kí
Kí ló fẹ́ jẹ? Kí ló fẹ́?
Ṣé àgbà málà wà àmàlà tẹ́lẹ̀? Ṣe fẹ́ sí ìyẹn kó ṣàmù.
Má worry, ọbẹ̀ ti wà nílẹ̀, jẹ́ ń bá èrò màlà.
Ró dáadáa, mi ò fẹ́ màlà tó rọ̀ jù o.
Mò ń bọ̀.
Ó yá gbégbé, bẹ̀rẹ̀ gbégbé, Mariale. Ẹlẹ́rù ni ó gbé o nígboro ayé o. Àti àṣẹ yìí sí o, ìyún adé. Bẹ̀rẹ̀ kó gbé àbí kò ṣe é gbé ni o. Má gbé má gbé òwe kìnìyẹn rí táyà kò ṣe gbé. Má gbé má gbé òwe kìnìyẹn rí táyà kò ṣe. Love me, love me, love me, love me, baby, yo. Till I lose control. Tease me, tease me, tease me, baby, oh. Oh, till I lose control. Fa. She be you be my appetizer. Tabati Joanna extravaganza. Kù mí níwájú lẹ́yìn bí aṣọ òfì o. Tó bá dorí ọwọ́ yẹn, ọmọ ló bẹ́ sí o. Bẹ̀rẹ̀ gbégbé, Mariale. Yam pẹpẹ, scatter scatter. Ẹlẹ́rù ni ó gbé o nígboro ayé o. Yam pẹpẹ, scatter scatter. Àti àṣẹ yìí sí o, ìyún adé. Yam pẹpẹ, scatter scatter. Ẹ̀rẹ̀ kó gbé àbí kò ṣe é gbé ni o. Gbé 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 gbé. Má gbé má gbé òwe kìnìyẹn rí táyà kò ṣe gbé. Má gbé má gbé òlélẹ̀. Má gbé má gbé òlélẹ̀. Má gbé má gbé òwe kìnìyẹn rí táyà kò ṣe. Má gbé má gbé òlélẹ̀. Má gbé má gbé òlélẹ̀. Ìwádìí, ìwádìí, ṣàmáwùlé. Ìwádìí, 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 o, ìwádìí, ṣàmáwùlé.
Baby, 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 baby. Dìde kó jẹ́ ká pray.
Ọmọ kò ṣẹlẹ̀ pé ìwọ máa pray lọ máa join.
No, baby, let's pray together. We have to pray together, please. Let's pray together.
Jọ̀ọ́, jọ̀ọ́, mo bẹ̀ torí Ọlọ́run, jọ̀ọ́. Jọ̀ọ́, kàn consider me. Mo ti ṣiṣẹ́ lọ látàárọ̀, I've been so tired.
Okay, oh yeah, baby.
Time tó yẹ kí n sùn sí ló tó wà ní máa. Ṣé dandan ni kí n join nínú prayer yìí ni àbí? Ah.
Okay, my love, just 30 minutes, please. And you go back to sleep.
Ah, mo kú, mo kú, help, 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 help.
Joe, Joe.
Wo fi mí lẹ̀ jọ̀ọ́. Ọmọbìnrin ṣàdúrà ẹ̀, ah, Àdúrà tí ẹ wò wá. Ṣàdúrà, ṣàdúrà, ṣàdúrà tí ẹ.
But we're in this together now. We're meant to pray together.
Ah, ayé mi.
Ah.
Ah.
Ó yá, ó yá. Ẹ gbà mí kí ẹ gbà mí. Irú kí wá leléyìí náà? Irú kí leléyìí? Ká tún jọ gbàdúrà tún di wàhálà báyìí. Ah, wàhálà ọmọkùnrin gan tí ó ń fòrò ẹ̀mí mi jù. Ah, kí ló dé?
Èèyàn Adé, ibo ló ti ń rò? Ìwọ àtàlẹ́jọ rò, ìgbà wo ló ti bẹ̀rẹ̀ sí ní rò? Àjọ kí ló fẹ́ káwọn ayé máa sọ?
Mummy, mi ò kí ẹ̀ ń pa nǹkan tí anybody bá máa sọ o. Nǹkan tó bá wọn anybody ló lè fẹnu ẹ̀ sọ o. At this point, I don't care, ma. And I've made up my mind. Make up mind mi, mommy.
Èèyàn Adé, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó gba sùúrù. Ẹ̀kọ́ gbóná fẹ́ sùúrù o. Sùúrù lọ̀rọ̀ tó wà nílẹ̀ ìgbà divorce kọ́ ni òun kọ́ ni the next line of action. Ẹ ọkọ mi.
Mommy, kí wà ní solution? Eh? Kí ni solution? Because ọ̀rọ̀ yìí tiẹ̀ ti sú mi báyìí. Tí bá ní kó ní ìṣó lọ́spítù ká lọ rí dókítà, á ní no, á fà kékọ́rí. Eh? Mi ò rírọ èèyàn báyìí rí. Kéèyàn máa fi ọwọ́ tó ń dùn pamọ́ sábẹ́ aṣọ. Mummy, no na, ó ti sú mi. I can't take it anymore. Ó ti sú mi, mommy. Káká méjèèjì ká part ways.
Èèyàn Adé, èmi ò rí nǹkan tó rọrùn ni pé èèyàn fọwọ́ tó ń dùn pamọ́ sábẹ́ aṣọ. Káyé má bàa fẹ́jú mọ́ nìkan má sọ di ńlá mọ́ lọ́wọ́. Ìdí tó ṣe ń fọwọ́ tó ń dùn pamọ́ sábẹ́ aṣọ nìyẹn. But then, in this case, I understand how you're feeling. I trust me, I do. But divorce is not the best solution to it. Orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. But on a second thought, mo feel pé a lè fi ọ̀rọ̀ divorce yìí, a lè fi ṣàkárà ọkọ ẹ̀ o, like a prank.
Prank? Mommy.
Yes, prank.
Ẹ dẹ̀ fi ògùn máa work pẹ̀lú Jamal.
Ó mọ tó máa ṣe. Wàá kàn sọ fún ni pé tó bá ti mọ̀ pé òun ò ní lọ seek help àbí kó lọ rí doctor, then wàá divorce, but o ò ní divorce ọkọ ẹ̀, wàá kàn fi ṣàkárà ẹ̀.
Mummy, ṣé dẹ̀ rò pé ó máa work?
Jẹ́ ká gbìyànjú ẹ̀ wò. Jẹ́ ká gbìyànjú ẹ̀ wò, kò sí Ọlọ́run kò gbìyànjú. Ṣùtúbọ̀.
Ó dáa, mummy. Wàá gbìyànjú ẹ̀ wò, màá try.
Ó bẹ́tà. Ó yá tìṣọ́ máa lólé tìṣọ́ máa lọ́dí kọ́kọ́ tuntun dé pé fún ẹ.
Hello, Barrister Bankole. Ẹ káàsán. Oh, dáadáa ni. Ṣé kò sí o? Kí ló sọ pé ó ṣẹlẹ̀? Ok. Tí mo bá ti kúrò níbi iṣẹ́, mo máa yà lọ́dọ̀ yín. Ẹ ṣé. Ó dàbọ̀. Oh.
Káàbọ̀ Jamal.
Kúlẹ̀. Bọ́ọ̀lù. Divorce letter?
Yes. Divorce letter.
Has it gotten to this?
It has gotten beyond this.
Okay. Okay. Now that it has gotten to this, iṣu atayanyan. Okay. I mean, nígbà tí ó jẹ́ pé ìwọ fúnra rẹ̀ Ni ó wù ú pé gbogbo àṣírí tó ti wà nínú ìgbéyàwó yìí ń gbé ká sọ síta kí aráyé gbọ́. Then I will be glad to tell the whole world that I found out on the night of my wedding that my wife has no womb.
Jamal.
Yes, I know.
Ṣebí ìwọ náà ni mo fẹ́ lọ ra oògùn fún tí mo fi bọ́ síta nínú hòtẹ́ẹ̀lì yẹn, tí mo bẹ̀rẹ̀ pé níbo ni mo ti lè rí pharmacy, ni wọ́n direct mi síbi tí mo ti lè ra oògùn. Mo fẹ́ máa lọ ni mo gbọ́ tí arákùnrin kan àti arábìnrin kan tí wọ́n ń kíra wọn, ní bọ̀bọ́ yẹn bá sọ pé à, ó láwọn couple kan tó wọnú bíbá ẹ̀ sìn, lady yẹn ẹ̀ schoolmate òun ni, èmi o, ó ti ṣẹ́yún several times tó jẹ́ pé womb ẹ̀ ti bàjẹ́. Òun ò tiẹ̀ believe pé ó lè ever marry láyé ẹ̀, ní pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Ah, ní bó bá wò ó pé ah, ṣé ó lè jẹ́ ìyàwó mi ni wọ́n ń sọ̀rọ̀ ń pẹ́ yìí? Eléyìí ò yé mi tó, ni mo bá decide pé okay fine, kí n lọ síbi tí mo ti fẹ́ rògùn kí n padà wá. Mo lọ bá wọn ní reception láti béèrè pé àwọn couple mélòó ló wà níbí báyìí, ní wọ́n bá ń jẹ́ kó yé mi pé àwa nìkan ni.
Ah, my dear. Thank you.
Ẹ káàbọ̀, sir.
Yeah.
Ṣé wàá ríra?
Oh yes, mo ríra.
Okay.
If you don't mind, mo like to disturb you. Yo.
No problem. Go ahead, sir.
I want to ask a question, and mo kàn fẹ́ mọ̀ ni o, àwọn newly wedded couples mélòó ni ó jẹ́ lodgers nílé ni?
Okay. Sir, according to record tí mo ní lénìí, ẹ̀yin àti ìyàwó yín nìkan ni newly wedded couple ta ní ní hotel wa lẹ́nu. Oh, ṣé kò sí, sir?
No, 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 kò sí wàhálà. Thank you so much.
You're welcome.
Yeah.
But I hope all is well, sir. Ṣé kò sí?
Yeah, all is well. Thank you. Ìwọ náà sọ fún mi. Báwo ni ara mi ṣe fẹ́ dìde tí mo bá wà pẹ̀lú ẹ? Knowing fully well that you have deceived me, you've lied to me. You, what exactly have I done to deserve this? So, I have been married to a total stranger. Ìyẹn kí lẹ̀ṣẹ̀ mi gangan? Where exactly have I gone wrong? Ìyẹn ó pa adúrú irọ́ ńlá bàǹtàbàǹtà báyìí fún mi tó dẹ̀ mọ̀ bí mo ṣe nífẹ̀ẹ́ tó. Ìyẹn why would you have to do this to me? Why? Ó mọ̀ pé ilé ọmọ ẹ ti bàjẹ́. Òun nílé ọmọ mọ́ rárá. And you still allowed me to go ahead with the wedding plans. You, if you love me the way I have loved you, you, come. Come. Come, come. You.
If truly you loved me the way I loved you, or the way I still love you, you'd have at least trusted me with your secret. If you actually meant well for me, if you never meant to shatter my world, you would have kept this grievous secret from me. Ew. Ew. I swear to God who created you and I, if you had told me that you have no womb, I swear I still would have married you. The least that will happen is for us to adopt. After all, Molomoje, all that ever mattered when I think about you is loving you. We still would have lived as happiest husband and wife. We would have lived as one of the best couple. But instead, you chose the path of deceit. You threw every caution to wind, not caring about me. Ṣé o sọ pé imagine pé èmi àti àtijọ́ lájọṣepọ̀ lóòótọ́ continuously. So ìyẹn túmọ̀ sí wípé tí mi ò bá gbọ́ fúnra mi pé o ò ní lé ọmọ mọ́, èmi àti ẹ máa máa lájọṣepọ̀ gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó. Oyún ò ní wáyé, màmá dá mi sápẹ̀rẹ̀. Àwa máa sáré kíjokíjo káàkiri pé àwa ọmọ látọ̀dọ̀ medical doctor lọ sọ́dọ̀ oníṣègùn. Iyùn, what exactly have I done to deserve this kind of treatment? Heaven knows I do not deserve this. But it's fine. I mean, after all, you took the bold step yourself by asking for a divorce. You finally made it easy for me. Because even me, myself, nítorí pé èmi gangan fúnra mi, I am tired of living in a marriage that is full of deceit. I can't continuously to live in a marriage that its foundation is full of deceit. Deceit from you. But like I said, it's okay. It's okay.
I'm sorry for lying to you from the beginning. It's because I love you so much. And I don't want to lose you.
She lost me that very night. That very night I found out that you have no womb.
Jamal, please. Please. Find a place in your heart to forgive me.
It's too late. It's too late. I think at this point in time,
Loved you. I was trying very hard to keep loving you.
Mommy! Mommy! Mommy!
Ah. Ah. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Kí ló fẹ́ kún? Kí ló ọkọ ẹ̀ kọ́? Jàmá ńkọ́?
Mummy, kò sí nǹkan kan tó ṣe Jamal.
Ẹ bọ̀, kí ló wá ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Kí ló dé? Ibo ló ń kẹ́rù lọ? Kí ló fẹ́ kún? Dá mi lóhùn.
Mummy, Jamal ló sọ pé kí n kó ẹrù mi pé mo ò ṣe mọ́. Ó ní kí n máa lọ pé mi ò ní womb.
Jàmá ní kò kúrò. Ṣára jàmá ọ̀yà. Ṣé nǹkan ò ṣe? Ṣé kò èpo ti lọ mú nǹkan burúkú tó ń mú kiri títì nsìn? Torí kò yé mi. Ṣé bóun ní nǹkan ń ṣe? Bóun là ń bá wá solution sọ́rọ̀ ara ẹ̀ tí tóun fẹ́ help rẹ̀? Kí ló fi kàn wọ́? Kí ni èwo ni ìsọkúsọ ọ̀rọ̀? Ṣé wọ́n èpo ó ti mú nǹkan? Àwọn yẹn tí wọ́n ń ga àwọn àjọ̀nú tí ń gbègbèkúgbè wá fún, ó ti ń rírì kúrì. Àbí bó ló ti pọ̀pọ̀ púpọ̀ tó ń sọ? Ọmọ tèmi ò ní wú sáré ẹ̀ yá ṣá, kò sí wàhálà. You know what? Mo ń bọ̀, jẹ́ kí n gbé bàgbé mi, à ń lọ lẹ́yìn.
Mi òótọ́ ni.
Òótọ́ ni kí ni?
Òótọ́ ni pé mi ò ní womb mọ́. Ilé ọmọ mi ti bàjẹ́.
Ìyàn Adé. Ìyàn Adé. Òótọ́ ni pé ò ní wù. Ò ní wù gangan ilé ọmọ.
Ó ti bàjẹ́.
Ìyàn Adé. It's a prank. Òun fi ṣeré ní àbí?
Mummy, mi ò mú yín ṣeré. Mi ò mú yín ṣeré.
Ìyàn Adé.
Mi ò ní womb.
Kí ni mo ṣe fún ẹ? Ìyàn Adé. Where have I gone wrong raising you? Ìyàn Adé, what have I done wrong to you? God, I've been a good mother to you, and this is how you pay me back, Iyade. You are empty and I have no idea. Your mother. Ah! Iyade ò pa mí. Mi tiẹ̀ mọ nǹkan tí fẹ́ sọ. Mi mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Àmọ́ kò tiẹ̀ sí nǹkan kan tí mo fẹ́ sọ. Ṣé ọ̀rọ̀ ọdún lẹ́nu ìyá ò le? Kí ni nǹkan tí kò sí nǹkan kan tí fẹ́ sọ? Ìdí mo kàn ṣe wá bí ní pé kí wá sọ fún yín pé mi mọ nǹkan kan. Ọlọ́run rí inú mi pé mi ò mọ nǹkan kan rárá. Bó ti wù ọmọ Ọlọ́run mọ̀ pé mi mọ̀.
Abanilójú jẹ́ lọmọ yìí. Àfìgbà tó dédédé tó gbẹ́rù dání tó ní ẹ pẹ́pẹ́sẹ́ o, Jamal ní òun ò ṣe mọ́ o. Ẹ wọ́n ní Jamal irú eré oṣù ní Jamal ti mú nǹkan ẹ nítorí òun ò ní wọ́n mú ní irú ọ̀rọ̀ wo ni ó lóòótọ́ ni òun ò ní. Ẹ̀mí fẹ́ lè jábọ́ lára mi, ẹsẹ̀ mi ò lè gbé bọ́dì mi mọ́, like I was weak. Pé ọmọ yìí fi nǹkan tó tó yìí pamọ́, mi ì mọ̀, mi ì gbọ́, I have no idea. Ṣé kẹ̀dẹ̀ máa wá wò ó? Àfìgbà tó dédé tó ní ẹ Jamal ní òun ò ṣe mọ́.
Jamal kọ́ ló sọ pé òun ò ṣe mọ́. Òun ló déédéé mú ìwé wá tó lòun fẹ́ kọ́kọ́ o, kó tó di pé Jamal wá ní bó ṣe jẹ́ bó ṣe jẹ́ rè. Àbí òun ló kúkú jókòó, ṣé mo parọ́ mọ́ ẹ?
Ìyá mi, ṣe fẹ́ gbọ́? Jamal ní òun ò ṣe mọ́ o. Ìyẹn tiẹ̀ kéré nú ọ̀rọ̀ tó wà lẹ̀. Èyí tó wúwo nú ẹ̀ ni pé ó fi nǹkan tó tóbi tó tó yẹn, ó fi pamọ́ fún gbogbo ayé, ó fi pamọ́ fún èmi ìyá ẹ̀ tí mo dẹ̀jẹ̀ lé lórí, ó fi pamọ́ fún ọkọ tó fẹ́ tọ́jọ́ máa gbé títí láíláí, ó jẹ́ kó mọ̀. Ah! Kò sẹ́ni tó máa ṣe tí ò ní bara jẹ́.
Inú mi náà dùn.
So Jamal náà fẹ́ ṣe àbọ̀, ìyẹn ò yẹ kéré.
Ó yà mí lẹ́nu.
Ah! Ìyẹn ló burú jù.
Pẹ̀lú bí mo ṣe nífẹ̀ẹ́ tó Iyùn Adé, pẹ̀lú bí mo ṣe nífẹ̀ẹ́ tó, ah, fa ó dójú tì mí púpọ̀ púpọ̀, torí mo gbà ẹ́ bí ọmọ ni, mo dẹ̀ dà ẹ́ pọ̀ mọ́ ọmọ tọ́ ni. Pẹ̀lú gbogbo ohun tó ṣẹlẹ̀, kó má tiẹ̀ lè finú tán ẹnì kankan nínú wa. Ọmọ mi wá dàbí ẹni tó ń yín àgbàdo, ó ń yín àgbàdo sẹ́yìn gbá. Gbogbo wàhálà, gbogbo wàhálà, kò ó tiẹ̀ jẹ́ ká rójú tù, ká rọ́nà àbáyọ. Màmá Iyùn Adé, mi ò mọ odó ta fẹ́ dọ̀rùn lásì o. Èmi ò mọ orin tá à ń kọ sí gbẹ̀du eléyìí o. Mi ò mọ nǹkan tí mo fẹ́ sọ, toró sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí ni. Mi ò mọ ohun tí mo lè sọ.
Ìdí tí mo tiẹ̀ ṣe wá ni wípé abiyamọ lèmi náà. Kò sẹ́ni tó máa ṣe náà tí ò ní tara. Kò sẹ́ni tó máa ṣe tí ò ní tara. Wíwá síbí tí mo wá síbí, èmi ẹni mi ò máa tọrọ. Ọ̀rọ̀ wo ló ń dùn lẹ́nu yóò lè. Ẹni mi ò tọrọ o.
Mi ò mọ bẹ́ẹ̀ ṣe tọ́ o.
Wíwá tèmi kọ̀ wá ní pé kíkọ̀ wá jẹ́ kẹ́ mọ̀ pé mi ì mọ̀ ń pa ẹ̀. Mi ò mọ̀ sí rárá. Kíde wá bẹ̀yìn pé kẹ́ má bínú. No matter the pain tí ọ̀rọ̀ yìí máa ti kọ́ sí ìdílé àwa méjèèjì àti pàápàá jùlọ Jamal ni mo ṣe wá bẹ̀yìn.
Èmi kọ́ lè máa bẹ̀ ọ́, èmi kọ́ lè máa bẹ̀ rárá rárá rárá. Yorùbá bọ̀, wọ́n ní ó rọrùn láti mú ẹṣin lọ sódò, ṣùgbọ́n kò rọrùn láti fi tipátipá mú kó mu omi. Jamal olókùnkùn wà ń jókòó yìí, òun ló lọ sọ́yọ́ tó tọ̀yọ́ dé tó ní bọ̀yọ̀ ṣe rí rè. Òun ló mú Iyùn Adé wá tó níyàwó tó ń fẹ́ fẹ́ ni. Tó bá dẹ̀ sọ pé òun ò ṣe mọ́, èmi ò lè fi tipátipá mú o. Òun ni kọ́ńjọ bára wọn sọ̀rọ̀, ó ní kẹ́ bẹ́ o, kò sí èyí tó kàn mí nínú ọ̀rọ̀.
Ẹ kékeré, oya ní oya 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 oya.
Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ ọkọ mi.
Ní kí ni?
Ẹ má jẹ́ kí ẹsẹ̀ mi yẹ̀ lé ọkọ. Ẹ jọ̀ọ́, mọ́mí. Jọ̀ọ́, jọ̀ọ́ máa.
Èmi kọ́ ló máa bẹ̀ o, ọkọ ẹ̀ náà ni.
Mi ò mí láti ṣe àdúrú nǹkan tó tó yẹn mọ́ mi. Ìfẹ́ tí mo ní sí Jamal, òun ló fà mọ́ mi.
Àdúrú nǹkan bàǹtàbàǹtà bẹ́yẹn lo háìdì tó yìí. Ẹ̀yin méjèèjì lẹ́jọ́ mọ́ra yín.
Iyùn Adé. Iyùn.
Ma,
Am I your mother?
yes ma.
Okay. If I am your mother, you will stand this minute and I'm a lọ sílé wa. Oya, dìde. Oya, oya, oya. Ó yá jàre. Má bínú sí mi.
You'll never hide anything again from me.
I promise I'll never, ever hide anything from you again. Forgive me. I'm sorry.
I still want to have you as my wife.
Thank you. Thank you.
I love you.
I love you too.
Mo ní ṣe bí àìrìn jìnnà o, láìra bùkẹ́ ọ̀kẹ́rẹ́. Ṣebí tá a bá stroll, tá a bá lọ fà, wọ́n máa fòrò bí ilẹ̀ jẹun jẹun. Ìràwọ̀ ọ̀sán tí ń bàgbà lẹ́rù. Ọ̀rọ̀ èyí
Just promise me you'll never hide anything from me again.
I promise I'll never hide anything from you again.
Ọ̀rọ̀ tètè kẹta kì í gbọ́ ní yòó tètè kẹta. Àní kí ló tún kù tá ò lò? What a bitter to swallow.
Me too.
It's bedtime. Let me catch some sleep. Won't rubbish now. Hey, the storm is over.
Till I lose control fa. Shebi you be my appetizer. Tabati jọ̀wọ́ na extravaganza. Kò mí níwájú lẹ́yìn bí aṣọ